Ẹ pẹ̀lẹ́, kú àìṣe o.
Rice lẹ fẹ́ sè.
Ṣé ó jọ gàrí lójú yín ni?
Èmi gan tiẹ̀ fẹ́ dáná torí ebi ń pa mí.
Ẹ̀yin tí lè dáná báyìí, mo fẹ́ lo gáàsì méjèèjì yẹn. Ẹ ṣáà ní pé mo ti múra, mo lè jáde.
Ṣé bí ojú kan lẹ́ ń lo, ẹ jẹ́ kí n lo bọ́nà kejì náà.
Ṣé tí ń dùn yín ni? Ẹ ṣe ní mi lára báyìí. A ní mo fẹ́ lo bọ́nà méjèèjì. Ẹ tí lè dáná sí i, mò ń jáde. Ṣé wọ́n yín sí mi ni?
Bóyá àti yóò ní já ti tẹ́lẹ̀.
Ta ló wá bu ìjẹ̀bà ẹ kó tọ́ sínú oúnjẹ mi? Ṣé ẹ ní manners ni? Ṣé ẹ ní pé mò ń dáná lọ́wọ́ ni? Kí ló dé gan-an? Ẹ máa lọ ẹjọ́, ẹ ń disturb mi.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tẹ́ bá ti ṣe tán, ẹ jẹ́ kí n mọ̀.
Mo ti gbọ́ yín. Ẹ jẹ́ kí ẹ mọ̀ ṣe ti gbọ́. Ẹ ṣe àwítán lòun fẹ́ dáná. Kó a máa dà iná ọkọ̀ ìmọ̀ ni.
Ah, Fọlákẹ́, báwo ni?
Báwo ni kí ni? Kí ló máa ń ṣe ìwọ tó kí n keep to time náà? What is your problem? Tá bá sọ pé à ń lọ síbì kan ní 9 o'clock, tó bá ti dé ní 1 àbí kò dé ní 3, kí ni wàhálà ẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀?
Dìgbòlugi tó wà nínú ilé wa ló jẹ́ kí n pẹ́ nà, ọ̀rẹ́ mi. Má bínú.
Ah, wèrè ń bá yín gbé ni àbẹ́yìn tẹ̀lé ń bá wèrè gbé?
Ṣé ìyàwó ẹ̀gbọ́n mi yẹn gan ojú wèrè lọ ní lójú ẹ̀? Wo, kọ́tà ń bá gbé nìyẹn o.
Kí ló tún ṣe this time around?
A máa dá fún ẹ o, bá ṣe ń bi ni nìyẹn o. Àárọ̀ ìmú tiẹ̀ ti gbóúnjẹ kaná pé kí n máa jáde lọ. Ló bá wọnú kíchìn, ló bá sọ pé òun náà fẹ́ dáná. Ló ṣàbá mi fàánú kíchìn, òun fẹ́ ṣe, òun fẹ́ ṣe gbọ́, òun fẹ́ ṣàwò. Mo dẹ̀ ní pé ṣe bó rí pé mo fẹ́ jáde, pé kó fún mi ní breathing space tèmi nínú ilé yẹn. Kò máa fún ní rárá, ọ̀rẹ́ mi. Tájọ fà á gidi.
Kí ló máa ń ṣe ìyàwó ẹ̀gbọ́n yẹn?
Kò tiẹ̀ yé mi fún un.
Ó ti fẹ́ máa kọjá ìyá rẹ̀. Kí ló tó ń bẹ ṣorogún nulẹ̀?
Kò yé mi o.
Ṣé kò mọ̀ pé àbúrò ọkọ òun ló jẹ́ ni? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ jẹ́ ìyàwó ni? Kí ló tó ń ṣe bí olórí burúkú? Àbáláyé bàjẹ́ ni. Kí ló gbé tó ń gbin? Kó tó rí bí àmú ẹ̀bà, ṣé ló ṣì ni? Kó má jẹ́ kí n ṣe wèrè fóun o. Wo, tó bá ti lóun ò ní wọn kó ìwọ náà máa gbà lábọ̀. Tó bá ti ṣe bí olóburúkú, máa jẹ́ kó mọ̀ pé wèrè wà nílẹ̀.
Ọ̀rẹ́ mi, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ náà, ó gba òṣì bíi ti tèmi báyìí. A máa ṣe anyhow, a máa ṣe bí pé òun nìkan ló máa kọ́kọ́ jẹ́ ìyàwó. Wo ọ̀rẹ́ mi, gbàgbé ọ̀rọ̀ wèrè yẹn jàre, jẹ́ ká máa lọ síbi tá a lọ tẹ́lẹ̀.
Ok, ní wàhálà, jẹ́ sáré lo wíìgì mi kí wọ́n bàtà mi. Mo tẹ̀ sí ń bínú tẹ́lẹ̀, nǹkan tó tẹ̀ tún sọ fún mi, ó jẹ́ kínú máa bí mi sí.
Calm down, má bínú mọ́ jàre, jẹ́ ká lọ ṣe títí wa.
Ìyàwó mi, eléyìí àti wá pọ̀ jù báyìí tí last month mi mà ti jẹ́ tán. Ò ṣe ebi àárọ̀, ebi ọ̀sán kò ní pa ẹ́.
Àmín mà.
Tí n bá ti rí ọba, inú mi máa ń dùn ni.
Yes ma, Báyọ̀nlé náà ló ní pé ká máa supply yín almost every time. Nítorí one month supply tá a bá fún yín, ẹ máa fi ń tọrọ ẹni pé sùkà jẹ́ kó máa pọ̀ ju ètí ẹnu ẹ̀yin nìkan lè jẹ lọ. So that á tó, á tún ṣẹ́kù fáwọn tẹ́ fẹ́ fún náà.
Ó ti wà nínú ìwà mi. Mi ì lè rẹ́ni tébi ń pa báyìí kí n lóúnjẹ sílé kí n má fún. Bí ẹ ti ṣe lè fún mi báyìí, Ọlọ́run bá mi máa kẹ́ ẹ. Ah, ìyàwó gidi ni ọ́.
Ẹ ṣé mà.
Olòmíì, á fẹ́ ọmọ ẹ̀ á fẹ́ ṣe fún ìyá ẹ̀, á ní rárá kó má ṣe fún. Má ra ẹ̀dá ìyá yẹn lọ fẹ́ ra nǹkan fún. Á bá ìyá ọkọ ẹ̀ máa jowú, bó ti tiẹ̀ ò sí bẹ̀. Inú mi dùn pé ọmọ mi mójú lọ sọ́jà tó lọ mú nǹkan gidi wá bá mi lé.
Ẹ ṣé mà.
Lórúkọ Jésù. Ah, ilé mi á sàn sówó.
Àmín mà.
Á sàn sọ́lá.
Àmín mà.
Á sàn sálùbáríkà.
Àmín mà.
Ẹ Tinú Adé ńkọ́?
Ah, wọ́n ti lọ fún classes. Kódà ká ní wọ́n lọ school ní àbájọṣeré wa ni.
Ilé tó ṣe yẹn náà lójú. Kọ́lọ́dé ó ṣàṣeyọrí.
Àmín.
Ó máa ń ròyìn ẹ náà pé ah, ó máa ṣe dáadáa sí òun. Ó máa ń ròyìn ẹ ní gbogbo ìgbà. Ọlọ́run á ṣe yín lọ́rọ̀ ara yín kalẹ̀ lórúkọ Jésù, kò ní yà yín.
Àmín.
Ilé mi á sàn sówó, á sàn ẹ́ sọ́lá.
Àmín.
Ọkàn rẹ á balẹ̀.
Àmín.
Ayé ò ní ṣe ẹ nídìí nínú ilé mi o.
Àmín.
Ah, àjọṣepọ̀ pọ̀ yín, ayọ̀ ló máa mú wá lórúkọ Jésù. Mo ṣe ìyàwó mi. Èmi bá ti rí ọba, inú mi máa ń dùn.
Okay.
Ìyàwó gbẹ́rù rẹ̀ kó máa lọ. Olófòófó ìyàwó gbẹ́rù rẹ̀ kó máa lọ. Olórí burúkú ìyàwó gbẹ́rù rẹ̀ kó máa lọ. Gbẹ́rù rẹ̀ kó máa lọ o, gbẹ́rù rẹ̀ kó máa lọ.
Àǹtí Tinú.
Yeah.
Àwọn Yorùbá ní bí òwe bá jọ tèèyàn, téèyàn bá lè fèsì, ẹ̀rùjà ń báyàn ni. Ẹ̀rùjà ò bá mi hàn. Mo kàn ṣe sùúrù gẹ́gẹ́ bí ìyàwó ni. Mo ń fún yín lọ́wọ́ yín torí pé ẹ jẹ́ àbúrò ọkọ mi ni. Ẹ má kọjá àyè yín o.
Ta ló ń bá yín jà? Jọ, nígbà tí mo ń play orin yìí tí mò ń kọ síta, ṣé wọ́n dárúkọ Rómọkẹ́ nínú orin yìí ni? Ẹ́ ṣé wọ́n dá orúkọ ẹ nínú ẹ̀? Àbára kan tẹ ara ni ẹ. Wo, ó máa lọ́nu lé gbẹ̀yìn ni. You will leave this house. Tó bá dẹ̀ ṣe jù rẹ lọ, ó rò pé torí pé o ti tóbi. Máa deal pẹ̀lú ẹ. I will deal with you, okay? Ìwọ báwo? Ó náà máa sọ̀rọ̀ ìyàwó. Ẹ̀yẹ́ rádaràda.
Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ṣorí eléyìí tó ṣe ìmú fún ẹ. Tí irú eléyìí bá tún ṣọmọ lọ́wọ́ ẹ, wàá regret nǹkan tó ṣe ń jọ náà.
Ó fún mi ní kíni? Dúró kò gbèsè, ibo ló ń lọ? Dúró! Dúró kò gbèsè ẹ. Ìyàwó fònú lé yìí. A ní ọgbẹ́rù ẹ kò máa lọ ṣíọ̀. Ó kà lára. Ṣíọ̀. Ojú àrítónu lé. Wàá rò pé rárá ṣe ń lé yìí. Wàá lọ́gbẹ́ ní. Ìyàwó òfò yìí.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ẹ rọra ṣe o, ìlà ìlò kì í ṣe nǹkan rẹ̀. Pápá lékè kì máa yí bímọ rere o. Òun wá fẹsọ̀ mú
Yeah. Ẹ káàbọ̀ sà.
Okele.
Yes sir.
Okele.
Yes sir.
Báwo ni? Ṣé wàá okay?
Dáadáa ni sà. Mo wà pa sà. Ẹ kò ẹ yes sir. Ẹ mo ní sẹ́ gbàgbé nǹkan tí mo ní kẹ́ bá mi rà bọ̀ tẹ́ bá ń bọ̀ sà.
Ah, ó tó wà ní o máa sọ bẹ́ẹ̀ lóòótọ́. Kí ló ní kí n bẹ̀rẹ̀ àbọ̀ yẹn náà?
Ẹ kí ni sàmámà táwọn èèyàn máa ń jẹ ni.
Kí ló pé yẹn náà?
Ẹ sàmámà.
Okele má pa mí.
Yes sir.
Kí n bẹ̀rẹ̀ ṣàmámà bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó mọ̀ ọ́ pé gan wọn ò tí ì rí jẹ ṣàmámà.
Bẹ́ẹ̀ni.
Bóyá nǹkan tèmi dẹ̀ ń ro yàtọ̀ sí èyí tí wọ́n ń ro. Èyí tó ń sọ yẹn báwo ló ṣe ń ṣe?
Eléyìí tí wọ́n máa ń fi kíni pépà wé tí kíni ipa fùfú tí wọ́n wé ipa fùfú àti kíni bí ọ̀dọ̀gì tí.
Okele tó bá jẹ́ wà bí.
Ah, mo máa ń jẹ gan ni.
Àwọn ò kí ń jẹ́.
Wọ́n máa ń fi para sí báyìí.
Wọ́n wà ọ̀rọ̀ ìjọ.
Ẹ yes sir. Ṣé rí ọ̀rọ̀ kan tiẹ̀ wà tí mo fẹ́ rí yín fún bẹ́ẹ̀.
Darling.
Yes, sir. How are you? So, okay.
Ẹ má.
Okele. You were about to say something.
Irọ́, mo ń kí wọn, mo ń kí wọn káàbọ̀ láti ibi tán lọ ni.
Ó ní ṣé mo bóun ra ṣàmámà bọ̀.
Ṣàmámà.
Wọ́n wà okay.
Okele. Ó dà kí mo gbọ́ tó ní pàpàrà fùfú àbí kíní kan.
Ẹ káàbọ̀ sà.
Wọ́n dá ló ń darí. Yeah. Okay, I'm a sọ later, right?
All right. A ní o máa fà ó lọ fà ó lọ fà. It's not for children, má lọ fà. Ọlọ́run èmi gan tí bá tiẹ̀ kọ́ kólú ẹ tiẹ̀ jẹ́ fọ́ọ̀sì ọkọ làtí ó kọ́kọ́ kọ ipò fún náà yìí.
Okele. Okele.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ àwọn mọ́mì ni wọ́n ní kí bá wọn fọ mọ́tò yìí pé àwọn fẹ́ gbé jáde, bóyá kẹ́ ẹ lọ mú kí ìkejì kẹ́ ẹ gbé yẹn jáde.
Àwọn ọmọ mi wo nìyẹn? Ṣèbí bọ́dà mi ti sọ pé ká má fọkàn mọ́tò yìí. Ẹ fẹ́ mi kọ́kọ́rọ́ jáde, mo fẹ́ jáde.
Ah, yes ma. Ẹ mo ti ṣe tán, òun làwọn wá tó dé sí wọn wá ní mọ́tò lé làwọn fẹ́ gbé jáde ni mo ń sọ fún wọn pé. Ẹ̀yin ni ẹni kọ́kọ́rọ́ rẹ̀.
Tó bá ti bí ẹ̀rọ ìwọ kò fún kọ́kọ́rọ́ yẹn.
Tinú Adé, ṣó o wọ wèrè? Ṣó wà òkè ṣá?
Èmi wà òkè o, bí àwọn ló sick.
Mo tún ọmọ kékeré mo tún wọ ẹnu ilé látijọ́ mi sọ̀rọ̀. Má kọjá ìyẹn, kí ló ṣe é? Mo ní kó fọ mọ́tò fún mi, mo fẹ́ jáde, wọ́n sọ fún ọ pé kó má fún mi kọ́kọ́rọ́.
Lọ gbọ́kadà níta, mo jáde.
Èmi, kémi lọ mú ọ̀kadà nínú ilé ọkọ mi.
Ilé ọkọ títí ẹ, ilé brọ́dà tèmi ni, right tó ní lèmi náà ní nínú ilé. So má gún mi gàràgàrà rárá jọ.
Mọ́tò ẹ̀gbọ́n ẹ̀ ni. Ó dà pé ọmọdé ìfẹ́ gbọ́tàn o.
Ẹ wo ṣe mọ̀ pé èmi wọ́kàsì lèmi jẹ́. Èmi ò bá ní ìgbà tó yẹ pé ẹ̀yin méjèèjì jọ ń jáde ni, ẹni tó lọ sọ́nà jíjìn kó gbé ẹni tó bá lọ sọ́nà kúkúrú, ó lè jábọ́lẹ̀ lójú ọ̀nà kó mọ bá tiẹ̀ lọ.
Ṣé gbádùn? Ẹ fẹ́ mi kọ́kọ́rọ́ jàre, mo jáde.
Mo rò pé orí ò pé, ṣó wà òkè ṣá? Fún mi kọ́kọ́rọ́ mọ́tò jọ.
Ẹ wò, ẹ mọ̀jọ́ díjà, Ẹ bó ṣe wà, ẹ jẹ́ ká roll coins. Tá bá ti roll coins, ẹni tí ó bá ti mú òun ni ó máa mú. Tá bá ti roll coins.
Bá mi gbé kọ́kọ́rọ́.
Ẹ jẹ́
Gbé kọ́kọ́rọ́ mọ́tò. Gbà lọ́wọ́ mi.
Àtinúadé, ọ̀rọ̀ ẹ ti yé mi. Tí bàtà bá ti ń ró láàrọ̀ jù, ó ṣetán tó fẹ́ yá ni.
Tó bá ti yá yín kẹ́ sẹ́tù ara yín, èmi jáde lọ nìyẹn.
Wọ́n bá ti bí ẹ̀dá, ó ṣí gẹ̀ẹ́tì yẹn fún. Wàá mọ̀ pé èmi mo gbà etí lódà.
Ẹ wọ wọ́n ní Wọ́n yé ẹ wọ́n já kí ìgbà ní.
Orí ẹ̀ ti Orí ẹ̀ ṣòro ṣì tó ṣe.
Yé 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 yé
Ṣòro ṣì tó ṣe. Ṣòtí ṣì tó ṣe.
Ẹ wọ ẹ kàn bá ọ̀nù jẹ, èmi ò lè tíkẹ́ẹ̀tì. Tó bá wù yín, ẹ bá ọ̀nù jẹ, ẹ kàn máa bá bàbá bẹ̀rù wáyà kiri. Ẹ bá èmi ní tíkẹ́ẹ̀tì.
Gbádùn ṣá.
Èmi mi ò gbádùn.
Ṣó gbádùn?
Ẹ wọ́n bọ́ sẹ́nu mi.
Ṣílẹ̀kùn yẹn fún mi.
Ilẹ̀kùn ewo?
Ṣílẹ̀kùn yẹn fún mi.
Mo ti Ẹsẹ̀ mi ò sọ fún yín pé kẹ́ bá lọ fà kẹ́ tó lọ.
Òkèlè, ṣílẹ̀kùn yẹn fún mi. Ẹ̀ẹ́ so ti kọ́ àyàbí mò ń bọ̀ abẹ́ alọ́ntẹ̀ mò ń bọ̀.
Ẹ̀yin náà ẹ̀ ẹ̀ bá lé ọkọ yín lọ. Àríkẹ́gbẹ́ kì ẹ wọ́n ní kọ́ má gbé mọ́tò jáde, bóyá kán la mọ́tò yìí sí méjì, kẹ́nìkan lọ wájú, kẹ́nìkan lẹ́yìn. Ẹ wá wo bá ti nà mí lónìí kan tí mi mọ́wọ́ tí mi mọ́sẹ̀, kò sí wàhálà. Ẹ tó bá ọlọ́ọ̀sẹ̀ ọ̀gá fẹ́ di. Ẹ kú jọ́ mẹ́ta, ẹ̀yin ni. Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú.
Òkèlè, báwo ni?
Láàkúnlẹ̀.
Ṣé wàá pa?
Ẹ kú jọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, báwo ni gbogbo ẹ̀?
Àbánu. Ẹ má bínú.
Kí ló ṣe géètì ẹ̀?
Bí géètì mi ṣe máa ń ṣe wèrè ńgbà mí nù. Ẹ pẹ̀lẹ́, ẹ kú jọ́ mẹ́ta.
Àbí ọjọ́ kan pẹ̀lú.
Ojú iskasi lọ́dọ̀ wa ń bí gan ni o.
Mo travel ni. Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́ fọlọ́.
That's alright.
A kò sí wá sọ̀gá lé o.
Ah, but ariwo ni mò ń gbọ́ nílé yẹn.
Ariwo ọ ṣé lọ́dọ̀ tí wá ń bí? Ọ ibi ìbàyìí gan náà ń pè nílé ariwo. Àbígbà téèyàn lọ sí orí fídì àwọn tó ń jarí sílì lọ́dọ̀ wa.
Tani àti tani?
Ẹ màdámù àti àwọn àti àbúrò ọ̀gá.
Ah, Tinúadé.
Ẹ wọ́n sì máa ń ṣe rìhásà, wọ́n máa ń ṣe rìhásà jà ni, bóyá wọ́n fẹ́ lò Olympic ni, kò tiẹ̀ yé mi. Kí lẹ bá wa mọ́ bọ̀ jàre?
Àbọ̀ tó Òkèlè, ó kù díẹ̀ ká tó fún ẹ. Àwọn èèyàn ń jà, ó dẹ̀ jókòó síta. O ò lè wọnú lé lọ kó lọ là wọ́n. I know that's bad of you.
Ah, ó ti mẹ́mi lára ni, ìkòsẹ̀ mọ́sẹ̀lẹ̀ ni.
Ọlọ́mọ jẹ́ nǹkan burúkú mọ́ ẹ lára.
Èmi ò nígbà tí mi ti rẹ fi mélòó mélòó rú.
Olóde fi ń ṣàwàdà ń bíbà yìí. Òkèlè, nǹkan tó ń ṣe yìí ó kù díẹ̀ káàtó.
Ẹ ẹ rọra o, kí wọ́n fọyín lọ́mọ orogun lórí o. Ẹ wá fún mi ní owó tẹ bá ti lọ, ó dà pé táyà mọ́tò yìí nǹkan ti lọ.
Jẹ́jẹ́ ẹ rọra ṣe o. Ìlà
Aláìlẹ́kọ̀ọ́ ni mo lè máa kọ́ ẹ. Wọn ò kọ́ ẹ láti lé. Kò sí kò tó máa ṣe fún mi kò lè ṣe ti gbọ́. Bẹ́ẹ̀ ni, kò sí kò tó máa ṣe fún mi.
Ìmọ̀ yìí bímọ rere o.
Rọ́mọkẹ́.
Ṣé wàá pa? Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ jàre.
Ṣé wọ́n rẹ̀?
Kò sí wàhálà.
So òótọ́ ni Òkèlè sọ fún mi wípé every time lẹ máa ń jà nílé.
Ìjà? A kì í jà ń bí o, à ń ṣeré trophy lónìí.
Ẹ wá láriwo tí mò ń gbọ́n tabẹ́ ni pé ajá bùyàn jẹnu lé.
A kàn ń ṣeré trophy lónìí sọ ẹ mọ̀ pé ní kékeré náà everybody náà ló ṣe eré àbí ìyàwó.
Ẹ ṣeré trophy lọ. Láriwo dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ nípa ajá bùyàn jẹnu lé. Ah, ìyẹn lágbára o. Ó lágbára gan-an. Rọ́mọkẹ́, are you sure you're fine?
Sure.
Very sure.
Very fine.
It's alright. Tí Báyọ̀ bá dé, sọ fún mi mo béèrè.
Oh, okay.
And eléyìí tẹ́ ṣe pẹ̀lú play yẹn ti tó. Ṣé gbọ́?
Okay.
It's alright. Bí mo ṣe bá Tinúadé àti Rọ́mọkẹ́ kò tẹ́ mi lọ́rùn rárá.
Báwo ló ṣe bá wọn?
Ah, sórí bí mo ṣe wọnúlé, kò jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń jà, kò jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń ṣeré. But mo wà very certain pé ṣe náà ń jà ni. Wọ́n kàn dìbọn Fèmí ni.
Wọn àdìbọ́, wọn ọjà ni. Ah. Rọ́mọkẹ́ àti Tinúadé wọra wọn gan-an. Ọ̀rẹ́ gidi ni wọ́n. Bó ṣe wà yẹn, ọjọ́ máa ń decide nǹkan tí máa jẹ nínú ilé yẹn ni. I'm telling you. Ah, no, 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 no. Kò ń ṣe ìjà, ó rí bẹ́ẹ̀ lójú ẹ ni. Ah, mo ṣáà tó ṣáà ń tẹnu mọ́ ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà.
But Pẹ̀lú èjì mi yìí, mi rò bí a máa rí nǹkan kí n má dààmú ṣá. Yes, I'm very certain pé ṣe ló ń jà. No matter the level of their pretense, nǹkan tó ń display fún mi, ṣe ló ń jà ni. Yeah.
Má tanra ẹ, kò sí pretense ń bẹ̀ rárá. I'm telling you. Ah, ṣé orí ẹ̀mú kó bọ́ ṣe wà yẹn, òun ló pè mí, òun ló fè mí lọ́kàn balẹ̀. Ah yes. Ah, jẹ́ kó jọ máa ṣọ̀rẹ́ lọ́jọ́ torí Ọlọ́run. Ṣáà jẹ́ kó wà bẹ́ẹ̀.
Yeah, ilé a máa tòrò sí.
Àmì jàre àti tiẹ̀.
Then báwo ni tàwọn bíbá yìí?
Ah, wọn come through o.
Ah, pẹ̀lú gbogbo effort ẹ.
Ibi mi ò tọ́ sẹ́nu lélẹ̀. Ẹ̀ ń ṣí ìrìn fún ẹ̀kọ́ ká.
No, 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 no. That's serious.
Okele! Okele! Wá bí báyìí.
Ẹ pẹ̀lẹ́, kí ló ṣẹlẹ̀?
Ṣé ò ya wèrè? Ṣé nǹkan dẹ́ ẹ láàmú ni?
Ẹ gbogbo nǹkan tẹ́ ń béèrè yìí nìsín, èmi ò tí lè dáhùn torí èmi ò tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan.
Iṣẹ́ wo ni mo gbé fẹ́ nínú ilé?
Iṣẹ́ ẹ rántí gbéṣẹ́ fún mi.
Ẹ mi ò rántí gbéṣẹ́ fún ẹ. So kí ni right tó fi sọ fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi pé èmi àti ìyàwó wọn ní kanta?
Ẹ ǹgbà tí wọ́n dé bí báyìí, wọ́n gbọ́ngbà tẹ̀yìn àti màdàmú pariwo nulẹ̀. Wọ́n wá sọ pé àwọn ta nìyẹn, àwọn béèrè indirectly in building ni èmi fi ṣàlàyé fún wọn. Mo rò pé ọ̀rọ̀ Yorùbá náà tẹ̀lé tán ni tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá wá kù wọ nìkan kó tó ìra rẹ̀ pa. Mo rò pé wọ́n tó ìra ara wọn pa. Làwọn wá rí i pé it's for real, it's not for joking. Bóyá kan tó jẹ́ káwọn sọ nìyẹn.
Ó yá wèrè ni. Ó yá wèrè ni.
Ojo. Mo gbé audio mi ti ní problem láti in building. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé torí pé mo sọ fún ọ̀rẹ́ ọ̀gá yìí pé ẹ wà too fighting lẹ́sìn gbá mi létí, tó bá ṣe pé ọ̀gá gangan ni mo sọ fún kọ́?
Ah, ó fẹ́ kú nìyẹn. Yes. Rádaràda. Iṣẹ́ tó bá ti gbéra yín lẹ́ máa máa jẹ́ kiri. Ṣé mo gbéṣẹ́ rẹ nínú ilé? Ẹ́ ṣé mo gbéṣẹ́ rẹ? Ojú tó bá tún bá mi try ẹ̀, máa rẹ̀ jà àwọn boys, wọ́n á ṣe ẹ́ léṣe, wọ́n á nù ẹ̀. Tó bá wọ́n á nù ẹ̀ tán, wọ́n á lé ẹ bọ́ta nù ilé yìí. Ṣó ti gbọ́? Àwọn òrùn pé torí pé kìíní kí ló fi rẹ̀ pè? Iṣẹ́ security ló wá ṣe nínú ilé. Kò ṣọ́gbẹ́ ẹ̀. Oníranù.
Ẹ má bínú.
Rubbish.
Ẹ máa gbà mí torí Ọlọ́run. Tí à ńlá bá máa gbé ní sálẹ̀ kékeré màmá ń jump to it ni. Ah, kírun eléyìí máa gbá mi létí. Ṣé torí pé wọ́n béèrè ọ̀rọ̀ ẹ mo ṣàlàyé fún wọn, ṣé mi mo ní ká máa jà ní lọ́wọ́ gbá mi létí? Ó lọ sí máa bó ṣe dàbí bọ́ọ̀sì tán fi ń pín lẹ́tà káàkiri. Èmi ni rubbish, ó lọ sí má gbàlẹ́ ọkọ ẹ lọ. Ah, ó máa jà fún ṣé bẹ́ẹ̀ èèyàn ló wà lé ọkọ tiẹ̀. Mọ́mọ́ wo bó ti rí, ó dàbí igi tán fi ń ta yín.
So tí bá gbọ́ ẹ dáadáa báyìí, lọ́rọ̀ kan, orogún nìwọ àti àbúrò ọkọ ẹ jọ ń ṣe inú ilé báyìí.
Ó ti sùn. Kò sí nǹkan tí mo ṣe lójú ọmọ ẹ̀ tó darí. Ìjọ̀gbọ̀n ló máa ń ṣe lójoojúmọ́. A máa bá mi fa wàhálà bí ẹni pé mo gba nǹkan tì lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ mi ì mọ̀ rí níbi kankan tẹ́lẹ̀. Mi ì rí níbi kankan, mi ì bá fàjà kankan. Èmi àti oníjà kankan ti tẹ́lẹ̀. Jùgbà tí mo wá má rí ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ọmọ yẹn máa fàyè sú mi every time ni. Mo dẹ̀ ti pinnu pé sídà kí n pe ọkọ mi, kí n pe jókòó, kí n fẹjọ́ ẹ̀sùn, àbí kí n pe màmá wọn, kí n ṣàlàyé fún wọn. Mọ́mí ẹ̀ kúkú like mi dáadáa. Kò sí nǹkan tí mo sọ tán ọ̀gbọ̀n. Má dẹ̀ sọ fọkọ mi kó mú kan nù mi àtàbúrò ẹ̀. Tó bá dàbúrò ẹ̀ ló fẹ́ fọwọ́ mú kó mu. Tó bá lè jẹ́ mi náà ni kó fọwọ́ mú mi ká mọ ẹni tó máa kúrò nílé fúnra wọn.
Kókó kúrò torí àbúrò ọkọ ẹ̀ ń bọ́ ló fẹ́ kó lọ o.
Tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ ẹ̀ náà ni màá kó wá.
Ṣebí mi nílé Ọ̀yọ́ ló wà ó wà ẹ o. Kò síbi kankan tó lè kó lọ o. O ò lè kó wá sọ́dọ̀ mi. Ilé ọkọ ẹ ló máa jókòó sí. Ṣó ti yẹ báyìí? Kò sí nǹkan kan tà gan. Àwa gan tá wà ń tà kàn ń máa ní kò sí nǹkan kan. Ilé ọkọ ẹ ló máa wà. Ṣé wá rí gẹ́ọ̀ yìí? Tó bá ti gbé wá fún ẹ ní tútù, wàá fún padà ní tútù ni o. Tó bá gbé fún ẹ ní gbígbóná, wàá fún ní gbígbóná. Èyí tó sọ pé ó fẹ́ fẹjọ́ ẹ̀sùn ìyá, fẹ́ fẹjọ́ ẹ̀sùn ọkọ ẹ̀, o ò ní ìdẹ̀. Má fi ẹjọ́ ẹ̀sùn anybody, wàá play along pẹ̀lú ẹ̀. Tó bá ti gbé fún ẹ ní tútù, mọ̀ pé ọ̀nà à gbé fún padà. Tó bá fún ẹ ní gbígbóná, ẹ ò má fẹjọ́ ẹ̀sùn. Ṣó ti yé ẹ?
Ọkọ mi.
Màámi.
Tinú Adé, kí ló ṣẹlẹ̀ gan-an?
Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Ọmọ àrò ọ̀dọ́rọ̀ máa jí òkun. Apàrìkọ̀ lẹ́jọ́ ọmọ ṣìwọ́tọ̀rọ̀ kọ́ bá fún méjì ṣìwọ́tọ̀rọ̀ apàrìkọ̀ ajá. Ṣé o mọ̀ pé òkú òkè farapamọ́ fẹ́ni tó máa sín? Ìjà wo ló ṣẹlẹ̀ láàárín ìwọ àtìyàwó ẹ̀? Ìjà ojoojúmọ́ tán ní ìjà, kí ló fà á?
Ìjà kẹ̀ láàárín èmi àti ìyàwó ẹ̀gbọ́n mi kẹ̀? Kò sí kankan o. Akọjọ́ máa ń ṣeré pa nínú ilé mi. Eré pa yẹn dẹ̀ máa ń pọ̀ to the extent that ìyàwó mi gan-an tí mi bá fẹ́ ṣeré, wọ́n á tún wá bá mi.
A máa máa léra wa kiri nínú ilé ni. Kódà ìgbà míì gan tó bá ra aṣọ wálé báyìí, àjọ máa máa fà á ní pé èmi ni máa wọ̀, ìwọ kọ́ ló máa wọ̀. Ah, kì í jà rárá rárá. A kàn máa léra kiri nínú ilé ni. There's nothing like pa and jama.
Ó yára rí bẹ́ẹ̀ ni o, torí o mọ̀ pé mo like Rọ́mọkẹ́ dáadáa, ó dẹ̀ jọmọ tó ó jẹ́ ìyàwó tó dáa sí mi. Ọmọ ló jẹ́ sí mi, kì í ṣe pé ìyàwó o. Bó ṣe jẹ́ ló ṣe jẹ́ sí mi o.
Bẹ́ẹ̀ni ma.
Mo like ẹ̀, mo dẹ̀ nífẹ̀ẹ́, kó má sì jà rárá ni mo fẹ́.
Màámi, àjà. Síjà rárá.
Báwo ni iléèwé ẹ̀?
Àdúpẹ́.
Ṣe dáadáa, wàá ṣàṣeyọrí o. Á dẹ̀ dáa fún ọ, wàá ṣàṣeyege.
Àmín mà. Àmín mà. Àmín o.
Tó bá jáde, iṣẹ́ rere ló máa fi ṣe lórúkọ Jésù. Ọkọ alálùbáríkà lórúkọ Jésù.
Àmín. Ẹ pẹ́ fún wa mà. Àmín.
Àti ẹ̀rọ
Ẹ rọra sá o.
àti bẹ́ẹ̀ mo ti ń sáré tẹ̀lé mo máa fẹ́ rí mi.
Kí ló fẹ́ rí mi fún?
Actually, mi ò ń ṣe beggar, ṣe graduate ni mí, mo dẹ̀ níṣẹ́ lọ́wọ́, mo ń ṣiṣẹ́ ní bakery, mo bá ń nu pan tó fi ń bake bread. But nǹkan tó happen pé mo ń lọ síbi iṣẹ́, but kò sí owó lọ́nà tó fẹ́ fi wọ mọ́tò mi, mọ̀ kẹ́ lè bá ẹ lè assist me with ₦200.
Ṣé torí ₦200 ni ìwọ olórí burúkú ṣe dá mi dúró láàárọ̀ tó dẹ̀ mọ́ ibi tí mò ń lọ? Ẹ gbà mí o. Àwọn ẹgbẹ́ wà ní ibi tó ti ń hustle kiri, tó ń rú pọ́npọ́n, tó ń ṣe gbogbo ẹ̀. Ìwọ ń tọrọ owó kiri bóyá dàgbà gọlọtọgọlọtọ báyìí, ò níṣẹ́ tó ń ṣe. Tó bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ máa wá àwọn tẹ̀ mọ́ máa tọrọ owó kiri lọ́wọ́ ẹ̀, àbí kidnapper ni ẹ?
Ẹ má get me wrong o, mo níṣẹ́ bakery, mo bá ń nu pan, mo kàn ní ₦200 láti fi gbé ọ̀kadà lọ síbi iṣẹ́ ni, kò sówó lọ́ọ̀kan lọ́wọ́ mi ni.
Kí ló wá kàn mí bẹ́ẹ̀? Ṣé torí ṣiṣẹ́ mo ṣe wá síbí báyìí ni? Kó tó wá ti wọ́n ẹni kò fàyè ẹ̀ ṣe.
Ọ̀rọ̀ yìí pọ̀ o. Anyway, àǹtí, ẹ ṣọ́ ẹnu yín o. Kì í ṣe gbogbo èèyàn tẹ bá rí ẹ lè sọ̀rọ̀ sí anyhow. Ẹ ṣọ́ra fún ẹnu yín kí ẹnu má padà kó bá yín.
Ẹnu ló máa kó bẹ́ẹ̀. Olórí burúkú, ẹnu ló máa kó bẹ́ẹ̀. Ṣé mo mọ̀ yẹ́ rí ni? Tó bá kúrò wájú mi, kó ṣì kókó kúrò wájú mi, idiot. O mọ̀ mẹ́rìtì ti tẹ́lẹ̀. Tó bá ṣọ́ rẹ̀, ẹ̀yin kidnapper òṣì, olè, olórí burúkú.
Ẹ ṣọ́ra fẹ́nu yín, ẹ ṣọ́ra fẹ́nu yín kó má bàa kó bá yín.
Idiot òṣì. Ó ti jẹ́ kí n ṣi mọ́tò olórí burúkú òṣì. Níranù. My love.
Yeah.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you for this special treat. Honestly, mo ń gbádùn ara mi. I feel like a queen.
Èwo ni àbọ̀dọ̀ thank you. Kí ló dé? You're my baby girl now. I'll do anything for you.
Jẹ́ kí n sọ kí n kàn fún ẹ.
All right.
Sórí, tí wọ́n bá sọ wípé ta ló gọ́ jù láyé, àwa ọkùnrin ni.
Ah, kí ló dé?
For example nsìn, kí n máa lọ, kí n wá rí obìnrin, kóbìnrin yẹn pọ́n yóò, kó wá jẹ́ spec mi.
Ẹ gbèsè.
Eh?
Kí n wá lọ lodge ẹ̀ hotel, kí n wá ní fun pẹ̀lú ẹ ní first date tí màá ti ẹ meet. Kí n wá realize wípé ọmọ yẹn clean gan. Then after having fun with her, kí n tún wá rí pé gbogbo nǹkan tí mo ṣe pátá, gbogbo ẹ̀ ló ń yọrí sí rere. Kí n dẹ̀ tó wá máa ṣe kí ni kó wá máa náwó fún. Káwọn èèyàn máa sọ fún mi wípé máa jẹ́ ìwọ náwó fún lóṣù. Tí n bá náwó fún, sálẹ̀ èèyàn tí mo fẹ́ náwó fún. Ẹ̀yin náà ẹ sọ fún mi, ẹ wá rí pé àwọn èèyàn tó máa sọ gbogbo ọ̀rọ̀ rádaràda yẹn, ẹ rí pọ́n gọ̀gùn ṣá.
Wọ́n gàn jù.
In fact, just giggle ni. I wonder.
Ah, tattoo ni ọmọ bọ ọ̀rọ̀ yẹn fọ́ ni mo fẹ́ add sí nǹkan tó sọ yẹn. Kẹ́tẹ́ kàtí assume pé olóúnjẹ kan wà tó ń ta àmàlà. Mo wá wọbẹ̀, mo ra àmàlà ₦100, mo wá ra ògúnfe ₦500 sí, mo wá romi, mo wọlé, mo wá ń jẹun yẹn. Àmàlà yẹn ó bẹ́lẹ̀, ó wà alright, ó gbẹ gan.
Ọ̀rọ̀ àgbà.
Ẹ̀ yí ògúnfe ó rọ̀, ó make sense lẹ́nu gan. Mo wá rò pé no, tí kinní ṣe dùn tó yìí, ìjọ́ kejì máa padà lọ máa lọ jẹ. Káyọ̀ wá sọ pé rárá, ó lóògùn fún mi. Ẹ jọ, ṣóògùn nìyẹn?
At all, baby.
Àgọ́ ṣoògùn náà, ṣé o understand? Tí nǹkan bá ti da, kò sí wa fẹ́ tún padà lọ bẹ̀.
Yeah.
Ṣé o understand?
But baby, it's not like my own food shell.
Ó ní ẹ̀sọ́, ó ní ẹ̀sọ́.
Wo, eléyìí tá ti ẹ̀ sọ́ dùn, baby.
Yeah.
Ọjọ́ wo ló fẹ́ wá sí ilé wa gan? So that brother mi á mú ẹ, ìyàwó wa á mú ẹ, máa wà more interesting.
Ah, ah, kí ló ń sọ yìí? Sórí bọ́ọ̀rẹ́ mi ṣe wà yìí, anytime tó bá ní kó wá, already. Even tá a bá kúrò níbí báyìí, tó bá ní pé ó yá, àjọ ń lọ ni.
Gbọ́ bẹ́ẹ̀ pé èmi náà fẹ́ wá bọ̀, ìwọ ló tí invite me. Tó bá dé invite me, I would come.
Ah. All right, darling.
But ọ̀rẹ́ mi, a máa jọ lọ ni.
Yeah. Ẹ jọ lọ síbò. Ẹ mi ò understand nǹkan tó mean pé àjọmọ̀lá. Kí ni tìyẹ, kí ló fẹ́ pàdé? Baby, so gbà tó bá máa invite èmi máa wá, mi ò understand nǹkan tí ìkejì bí sọ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tó bá ti ń wá sílé wa ń sìn, tẹ́gbọ́n mi mú ẹ, tíyàwó wa mú ẹ, everybody máa wà use mú ẹ, kò ṣe pé a máa ṣe hide and seek relationship, so that èmi náà wà máa wá sílé ẹ, no more àní máa waste owó mọ́. She understand.
Orí ẹ̀ sọ, òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
But ọ̀rẹ́ mi, àjọ ń lọ ni o.
Ah, no, ah, ah, go together to lọ síbò.
Mo tútù sọ o.
No, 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 three is a crowd. Àlejò lẹ́nu ẹ̀, má bínú.
So, baby, má dáwọ́ lọ.
Yeah, àwọn people yẹn sọ pé àwọn máa fún wa ní 60% up front.
Ah, that's very nice.
Wo tó bá mọ bó ṣe múnú mi dùn, mo ti ń ronú pé ibo ni mo ti fẹ́ rí owó tó máa fi execute iṣẹ́ ìṣá. I'm telling you.
Ah, that's commendable. Ah, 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 nǹkan tèmi náà gbàdúrà fún nìyẹn. Tá a bá ti ṣiṣẹ́ yẹn pẹ̀lú 60 yẹn, a máa mèrè tó wà nílẹ̀.
Ah, 40% ní profit wa. Hey, sweetie.
Hello there.
What's up? How are you?
Mo wà okay. Báwo ni iṣẹ́?
A dúpẹ́ fọlọ́run, iṣẹ́ wa ń bẹ̀.
Ẹ mo fẹ́ ní kí n dágbére fún ẹni torí tó bá dé ò lè má bá wa lé o. Èmi àti àǹtí Tinú a fẹ́ jáde lọ kakò lọ fún bí ice cream àti pizza náà nù.
Eh, tell me something. Ah.
Ẹ adé tún ṣe window shopping. Ká ṣáà tiẹ̀ wá bí lọ́nà, a kò fẹ́ enjoy ara wa náà ká jọ ṣeré jáde.
Oh, that's good. That's good. Ẹ ǹjẹ́ ara yín kò sí wàhálà. Ẹni fun, ẹni fun. Màá send 100,000 sí account ẹ̀ kẹ́ manage ẹ̀.
Ah, okay, darling, thank you. Thank you so much. O ṣé. All right. Okay. Have a great day ahead.
All right, darling. Yeah, bye. Love you.
Okay.
Ọmọ kẹ́ ló pè mí yẹn.
Mo ti mọ̀ náà pẹ̀lú conversation tẹ́jọ́ nìyẹn.
Ṣé wàá pé mo sọ fún ẹ gbà yẹn? Mo ní àti Rọ́mọkẹ́ àti Tinúadé best of friends ni wọ́n. Rọ́mọkẹ́ ló pè mí yẹn o. Ó lóun àti Tinúadé pé àwọn fẹ́ lọ shop, àwọn fẹ́ lọ mọ ice cream, àwọn fẹ́ lọ ṣáà ní fun.
Ah, nǹkan tóbìnrin fẹ́ náà nìyẹn. Kó máa gbádùn, kó máa ṣe fàájì.
Àbí o, no nǹkan tó rí jọ yẹn, no, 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 no. Wọ́n ń ṣeré ni.
Àmọ́ tí rí pọ̀ rẹ̀ náà ni wọ́n bẹ̀ yẹn.
No, I'm close bàjẹ́.
Nǹkan tó jẹ́ kémi sọ nǹkan tèmi sọ lọ́jọ́ yẹn, nǹkan tójú mi rí.
So finally mo ti wá sí Yorùbá ẹ̀sìn.
I'm telling you, it's good to see you.
Máa rí ọ̀nkú kí tó lọ. So I just hi Oshe.
That's my beautiful wife.
Ah, she's so beautiful.
Pẹ̀lẹ́ o. Mr.
Gbẹ̀rọ.
Gbèrò. Ṣé ìgbà tẹ́ wọ́nú ilé wọn sọ fún yín pé matrimonial home yẹn kan ni?
Oh, yeah, ó sọ fún mi pé ilé ẹ̀gbọ́n òun lélẹ̀. Òun àtẹ̀gbọ́n òun dẹ̀ close gan-an. So èmi gan ní láti rí wọn kí tó lọ.
Exactly.
Ká tiẹ̀ wá gbà pé èyí dúdú yìí kò gbọ́n tiẹ̀. Ẹ̀yin ga díẹ̀, mo rò pé ó yẹ kí ẹ lọ́pọlọ. Because téèyàn bá ti máa fi ga tó yìí, ó túmọ̀ sí pé wọ́n ti kọ́ nílé wọn nìyẹn.
Mi ò understand nǹkan tí.
Tí mò ń sọ.
Yeah.
Mr. kí lẹ pera yín náà?
Gbẹ̀nró.
Gbé irú kọ́ ló yẹ kó máa pè é, gbé jù sí kànga ló yẹ kó máa pè é.
Ah ah.
Ẹ torí bàtì jẹ́ ni ẹ́. Ah ah! Òdílé onílé, o kásẹ̀ lè chair, ìyẹn ò tí ì tún wá tó. O wá kó bàtà tó ti fi rin gbogbo títí káàkiri, o mú yẹn gbé sórí chair fún mi. Mo wá dé wá ṣe, hi, bí ẹni tó ṣe Snapchat, ṣó wà ókè ṣá?
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ ti sọ̀rọ̀ tí boyfriend mi jù. Ṣé mo tẹ́lẹ̀ ni?
Ó tí màá dún bí àti. Wọ́n ò ní sense. Bẹ́ẹ̀ ọpọlọ ẹ ò pé, tọpọlọ ẹ bá tó wà mọ́ pé bàtà yẹn ìta ló yẹ kó wà. Ṣó ti rí bí mo ṣe ń wọ yẹn, mo ti rí pé wọ́n ọkọ ẹ. Bọ́dẹ̀ kọ́ ẹ ògbẹ̀kọ́ ni yẹn ò tiẹ̀ wá kàn mí. Since tó ti wá túnra ẹ̀kọ́ yẹn, get out of my house.
Ẹ ní sọ̀rọ̀, ṣé ẹ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni? No, mi ò understand torí ẹ̀kọ́ díẹ̀ díẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ mi rí tẹ́lẹ̀ ni? Kí ló dé ẹ̀dẹ̀ ń pa ìwé lé mi, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní pé mo kẹ́sẹ̀ sórí chair inú ilé wo, inú ilé tó dàbí ṣáìnà àbíjà yìí lẹ́dẹ̀ ń sọ̀rọ̀. No, no, ẹ tiẹ̀ ní sọ̀rọ̀. Ìgbà tí ẹ̀ ń bọ̀ nílé, ṣé ẹ rí mọ́tò tó páàkì síta? Èmi mo gbé wá o.
Ojú ń dùn mí. Èmi ìríran, ojú ń dùn mí.
Níbo lẹ gbà wọlé?
Ìbọn bu asala lè fi ṣàlàyé wíwí kí my house. You know you idiot.
Ah, no, no, no. No, no, that's I no, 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 no.
Baby, please. Just calm down, calm down. Ṣé bí mi ló wá wá sínú ilé?
Imagine o sọ fún pé irú èèyàn tí mo wá bá léyìn lélẹ́yìn náà.
Mo sọ fún wọn.
Ẹ wà àwọn ẹran méjì.
Ah, no, ẹ ti below mi, ẹ belittle mi gan lélẹ́yìn.
Jọ̀ọ́ má bínú.
No, má worry, má no, ẹ ti belittle mi.
Ìyàwó mi.
Ah.
Jọ̀ọ́, jọ̀ọ́. Don't go. You came because of me.
Wọ́n bí lìtú o, ó rí Mr. Big.
Ṣé wọ́n pé nǹkan tẹ́ ṣe yìí? Ṣé wọ́n pé ẹ máa tẹ̀sí? Ṣojú yín dẹ̀ ti já báyìí. Ṣé bẹ́ẹ̀ ti lé lọ? Ẹ ti tẹ́ra yín lọ́rùn àbí? Please wait.
Baby girl, aṣọ tẹ.
Baby, please dúró.
Baby dúró, aṣọ ọmọlẹ̀ tó bẹ̀, baby boy wait, baby dúró. Àwọn ẹran. Àwọn ẹran.
Ṣí gate yẹn fún mi.
Kí ló dé ṣe bí ẹrẹ́rìn wọ bí tẹ́lẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀ yín?
Ẹ ṣí gate fún mi náà.
Ẹ̀dẹ̀ máa lọ now.
Ẹ bá mi ṣí gate náà.
Baby, please don't go now. Ṣé mi mo bú ẹnu lé ni? Ṣé mi ló wá wá sínú ilé?
Ìwọ ni mo wá sínú ilé, right? Ló dé wà ń bẹ̀ ni woman yẹn sọ̀rọ̀ sí mi, ni woman yẹn change orúkọ mi sí gbéjù sí kànga, ó dẹ̀ wà ń bẹ̀, ò sì lè ṣe anything sí.
Yes. I'm sorry. Ó ṣe mọ̀ pé mi kọ́ mo bú ẹ.
Ẹ ṣí gate fún mi now.
Ẹ má ṣí géètì yẹn o.
Ẹ jọ ọ̀nkú, ẹ má bínú, sẹ́ ẹ̀yin lẹ́kọ́ bọ́sì kànga, aré kànga, já kànga, ná kànga. Àbí nígbà tí mo gbọ́ pọ́nlọ́ pé àwọn ní bọ́sì kànga ni.
Òkèlè ṣe gbádùn.
Ẹ má bínú, ẹ má.
Ẹ gbádùn rárá. Baby, please don't leave.
Excuse me, please, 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 please.
Baby, please don't leave. Baby love, please now there. Please.
Ẹ jọ mi tí sí géètì o, wọn ní fi ọkọ lẹ́sọ̀ọ̀sì pa ẹni wọn kú o.
Please.
Ẹ jọ bó tẹ fẹ́ sí ní ẹ jọ o, mi ò tí ì sí mọ́tò.
Mi ò dẹ̀ jọ. Please.
Ẹ bọ́dá bọ́sì kànga, bọ́dá bọ́sì kànga, ẹ bẹ́ẹ̀ wá o.
Baby, please. No, now, baby, ò dẹ̀ jọ torí Ọlọ́run. Don't leave me now. Ó ṣe mọ̀ pé àwọn ọlọ́pùn ẹ̀ mi ṣe àbú ẹ̀. I don't know anything about this. Please now. Baby, please, ò dẹ̀ jọ.
Bọ́sì kànga, ẹ bọ́ta.
Baby, please now. Jọ now. Hello, Gbénró. Tí ẹ gbọ́ tèmi náà. Jọ̀ọ́, èmi náà lè mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ kí n dẹ̀ sọ pé kò máa bọ̀ wá sọ́dọ̀ wa.
Wo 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 wo, Tinúadé, mo ti sọ fún ẹ, o ní láti máa bẹ̀ mí. Gbogbo ẹ̀bẹ̀ tó ń bẹ̀ mí yìí, ó kàn waste time ara ẹ. Tó bá ṣe pé mo wá sílé yín sìn, báwo mi fẹ́ mọ̀ pé irú family rádaràda ẹ ní family yìí? Ẹ wá ń package fún mi. No, no, àti bẹ̀rẹ̀ relationship, àmọ́ ti sọ fún ẹ pé ìyàwó ni mò ń wá, not girlfriend.
Jọ̀ọ́ ọkọ mi, ṣó mọ̀ pé èmi náà ò plan ní irú nǹkan bẹ́ẹ̀ pé ó máa ṣẹlẹ̀ ìgbà tó ń bọ̀. Èmi náà dẹ̀ mọ̀ pé ìyàwó mi yẹn ó máa tún ṣe bó ṣe máa ń ṣe yẹn. Jọ̀ọ́ ọkọ mi,
Ó kàn waste time ara ẹ ní, o need láti bẹ̀ mí.
please, mo dẹ̀ fi ń dẹ́ ẹ lójú pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. I'm promising you pé kò ní ever ṣẹlẹ̀ mọ́. Jọ̀ọ́ ọkọ mi.
See, Tinúadé, it is too late now. Gbogbo nǹkan tó ń sọ yẹn, ó ti late. Jọ̀ọ́ jọ̀ọ́, this relationship is over.
Ah, hey, please love, jọ̀ọ́ má jẹ́ kó rí bẹ́ẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ó ti over. Mi ò fẹ́ relationship yìí mọ́. I cannot cope with it.
Please, I'm begging you. Jọ̀ọ́.
I'm serious, it is over. Ìkọ̀kan ni mo fẹ́ kó ṣe fún mi. Jọ̀ọ́, torí Ọlọ́run ni mo fi bẹ̀ ẹ́, má pe nọ́mbà mi mọ́. Má ever pe nọ́mbà mi mọ́. Tí wọ́n yẹn bá ẹ sọ̀rọ̀ nísinsìnyí, báyìí cut call, máa delete nọ́mbà ẹ̀, kí wọ́n náà dẹ̀ delete nọ́mbà mi kó lè fóònù. Àní kó má bẹ̀ mí. Ìkọ̀kan ni mo fẹ́ kó ṣe fún mi. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, delete nọ́mbà mi kó lè fóònù ẹ̀. Tèmi náà yẹn bá ẹ sọ̀rọ̀ tó ń sìn sìn sìn. Máa delete nọ́mbà ẹ̀. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ ká pàdé mọ́. Tó bá rí mi lọ́nà gan, ṣe bíi pé ó mọ̀ mi, kó gba right kémi gba left. Ṣó ti gbọ́? Nonsense.
Hello. Hello, Gbénró. Ah. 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 Oh my God.
Ọlọ́run ló sọ pé kí n tètè wálé wọn, kí n rí gbogbo kàtìkàtì tó ń ṣe. Sórí family tèmi fẹ́ marry sí nìyẹn.
Ah. Rọ́mọkẹ́. O ti bà relationship mi jẹ́ tí mo ti keep for years. Wo, máa fi ẹ́ lákàlàkà nínú ilé yìí. Máa jẹ́ kó mọ̀ pé ẹran tó ń fún àti kò já ló ń pè ní nọ́mọ̀. Ah, ó ní mi lára, máa dẹ̀ ní ẹ lára. Wo, ó tí mo kọ́kọ́ nulẹ̀. Ọkùnrin olóògùn ní ẹ̀ wò máa pẹ́ ẹni kò máa wọ́ wọ́ òkè.
Máa yẹn mọ́lẹ̀
Ìwọ gbọ́ mo mú ẹni tí wọ́n á nígbà pẹ̀lẹ́ á pẹ̀lẹ́.
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, kí ló ṣẹlẹ̀?
Wo
Rọ́mọkẹ́!
ìwọ ó ṣe wo ó mọ kọ́kọ́.
Sórí ẹ̀ pé sá. Tinubu, kí ló ṣẹlẹ̀?
Ẹ ń bí mi ẹ̀bí àwọn yẹn àbí ẹ̀bí àwọn òṣì tẹ̀gbẹ́ sílẹ̀ lẹ́sẹ̀ òṣì.
Àbọ̀ òjò ìyàwó mi, ìyàwó sí. Kí ni tí wọ́n gbogbo lè?
Ìyàwó mi ló ń bá tàbẹ́ Rọ́mọkẹ́.
Mo dáràn, kí lè lè?
Ní sùúrù, farabalẹ̀, máa gẹ̀ bá tiẹ̀ ṣó túbọ̀. Gbèrò wá, mo fẹ́ rí ẹ. Ó ṣe realize wípé mo wà lórí kọ́ látàárọ̀ àbí?
Ẹ mo mọ̀ pé òun make call náà, but fóònù ẹ̀ ló ń lò, kò ń ṣe fóònù mi, so kò sí ètò kàn mí pẹ̀lú pé òun make call náà.
Tinúadé ni mo bá sọ̀rọ̀ látẹ̀kọ̀. Tinúadé sọ fún mi wípé ó sọ pé ó ṣe mọ́. Ó ní tóun bá pè ẹ́ pé òkè pé kọ́ mọ́. Then kí ló dé? Kí nìkan tó ṣe fún ẹ? Irú ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀?
Majek. Street lèmi àti ẹjọ́ wà. Kí ló ṣe ẹ́? Ṣọkùnrin máa ní reason láti break up pẹ̀lú obìnrin ni. Ah, ọmọ yẹn ti sú mi. Ah, Ó ti sú mi, opportunity mo wá, mo dẹ̀ rí. Ah, gbà tí mo lọ sílé wọn ní bàtà sọ̀rọ̀ yẹn, mo lọ sílé wọn náà. Gbà tí mo débẹ̀, bóyá ẹ̀gbọ́n náà nínú ẹ̀gbọ́n ẹ̀kọ́, ìyàwó ẹ̀gbọ́n ẹ̀, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi, sọ̀rọ̀ sí mi gan ṣáà bí ah, but for my mind, nǹkan ni you can do more. Hey, aunty, you can do more. Aunty, you can do. Wọ́n kàn sọ̀rọ̀, wọ́n kàn sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ sí mi tán, wọ́n á rò pé ah, opportunity lè, opportunity kékeré tí mo wá rí yẹn, kí wá sọnù. Mi lè sọnù náà ni mo tap in, mo dán ọmọ yìí ti sú mi, kí ló ń ṣe? Mo ti try náà, ọmọ ìgbà tí màá tó yẹn ti date ni.
Ó yá wèrè gan o. So òun try láti sọ wípé nǹkan tí mo ṣe fún ọmọ gẹ̀ẹ́kúdé alágbo yẹn, òun gangan ló ṣe fún Tinúadé.
Lẹ́yìn sọ̀rọ̀ fún ẹ̀ sórí èmi tí sọ ẹ ti pẹ́ gbà tí wọ́n ṣe fún ọmọ Kúdí yẹn tó ṣe one, èmi náà wá sọ pé báwo mi lè level up pẹ̀lú ẹ̀ náà bá ṣe tọ̀dọ̀ mi, ó di kíni, 1-1. But kankan mo fẹ́ kó mọ̀ pé scores yẹn kò lè tán sí bẹ́ẹ̀. Èmi tún ní ọmọ kan tẹ́lẹ̀ mi kan máa tún ṣe tó máa tún wá di 2-1, bàdí ò lè win.
Ó mọ̀ pé ó good to me, àbí?
Ẹ ṣe lóye lè. Èmi mọ̀ pé teacher ni wọ́, ìwọ good kọ́ máa break out gan. Èmi sì kọ́ṣẹ́ ni pẹ̀lú sọ wá wà ní mo ti, but student èmi ó máa good ju teacher tiẹ̀ lọ.
Ọ̀gbẹ́ni, o good tó mi jọ ọjọ́ èmi jẹ́ pé ọmọ tí máa break out ẹ̀ ìwọ.
Breaker.
Owó ìjà lọ ṣe fàájì.
Àjọ àlọ́ sí 1-1 ní scores, but èmi lèmi máa lead wọ.
Má worry, mi máa lead yẹ. Èmi ni mi máa lead yẹ.
Máa check.
Sùúrù ló máa ní. Mo ṣáà ń bẹ̀ ẹ́ ní sùúrù ló máa ní o.
Màámi, ẹ kàn sọ pé kí n ní sùúrù ni. Ṣé nǹkan tí Tinúadé ṣe ṣó make sense ni? Báwo ló ṣe máa insult ìyàwó mi, máa gun ìyàwó mi gàràgàrà nínú ilé ẹ̀? I mean, tẹ́mi ò bá wà comfortable pẹ̀lú Tinúadé, á kúrò nílé yẹn o.
Ẹ o fẹ́ lé àbúrò ẹ̀ torí ìyàwó ẹ̀? Ah!
Mo kàn fẹ́ rán yín létí ni, màámi. Ilé tẹ̀ ń rí yẹn, ìyàwó mi ló ní kò ń ṣe Tinúadé o. Òun máa lọ ilé ọkọ tiẹ̀ o. Ó máa lọ ilé ọkọ tiẹ̀ o.
Sùúrù ló máa ní o. Ṣé o mọ̀ pé àwọn méjèèjì ọ̀rẹ́ ni wọ́n dáadáa? Mo ti wádìí ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Tinúadé tó sọ pé eré lòun àti ìyàwó ẹ̀ máa ń ṣe. Ó sọ instead pé ó ní tí ìyàwó ẹ̀ bá raṣọ, ó ní wọ́n fi ń ṣeré pé òun á gbaṣọ yẹn á wọ̀ ọ́. Ó ní kò sí ìjà, ó ní ìyàwó ẹ̀ láìkè eré pa, ó ní eré pa ló máa ń ṣe.
Màámi, ẹ fi gbogbo yẹn sílẹ̀, ẹ fi gbogbo yẹn sílẹ̀. Ah, nǹkan tí mo fojú ara mi rí ni, irú eré wo ló ń bá ṣe tó ga lọ́rùn wọn lẹ̀?
Ìwọ náà mọ̀ pé mo láìkè ìyàwó ẹ̀ yìí. Bí Rọ́mọkẹ́ àti Tinúadé, mo mú ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ni. Mo bí Tinúadé ṣe rí ni ìyàwó ẹ̀ ṣe rí, ó dẹ̀ jọmọ tó dáa. Nǹkan tí màá fẹ́ kó lọ ṣe ni pé lọ wádìí ọ̀rọ̀ yìí o. Á nídìí lọ wádìí pé ìyàwó ẹ̀ kò tẹ́nu dáadáa.
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé tí èmi àti ìyàwó mi ò bá wà comfortable pẹ̀lú Tinúadé, àwọn ìwà tó ń wù nílé yẹn, ah, she would rather leave. Ó máa kúrò nílé ni. Ní tí mo ní kí wọ́n sọ fún yín nìyẹn.
Fi ọgbọ́n àgbà ṣe o.
Mo ti gbọ́ yín, màmí.
Ẹ́?
Mo ti gbọ́ yín, màmí.
Ọlọ́run ní ṣe yín lọ́mọ ìyá òòṣà o. Ẹ́?
Mo ti gbọ́.
Tí ayé bá gbọ́, wọ́n máa máa bú ẹ kiri ni o.
Mo ti gbọ́ yín.
Fi sùúrù ṣe o.
Bóyá àwọn èèyàn bá wá dénú ilé wọn mọ irú ìwà tó ń wù. Mo ti gbọ́ yín, màámi. Èmi kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ní wípé mi ò wà comfortable pẹ̀lú Tinúadé mọ́. Má bínú jẹ́, ó máa dé sí. Dá mi lóhùn jọ. Ẹni tó jókòó yìí, báwo ló ṣe jẹ́ sí mi?
Ìyàwó mi ni wọ́n and your sweetheart.
Tàtàyà mi yànyàn òpó ni mo ṣe, mo béèrè bó ṣe jẹ́ sí ẹni. Ṣé ìyàwó tiẹ̀ ni? Obìnrin fẹ́ obìnrin ni. Òpònú pẹ̀lẹ́ Mrs Lesbian tó ń wá lesbian partner. Ẹranko. Ìyàwó tèmi lélẹ̀. Ìyàwó tí mo fẹ́ ní ṣùlọ́kà ni. Ok? Tó ń bá ń sọ pé ta ló kù mí kù ní gbèsè ayé mi, kàn ṣe wọ o. Do you understand? Tó yẹ pé next of kin tèmi lélẹ̀. Ìhà ẹgbẹ́ mi báyìí ni wọ́n ti ṣẹ̀dá ẹ̀. In fact, àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Sweetie, jọ̀ọ́, mo fẹ́ mọ̀ kí ló ṣe fún Tinúadé tó fi di pé ìwà àtẹ̀ ń jà.
Mi ò understand.
Mo fẹ́ mọ̀ nǹkan tó ṣe fẹ́ tó fi di pé ìwà àtẹ̀ bẹ̀rẹ̀ sí ní jà. Torí mo ń bọ̀ àbá ẹ̀.
Tí èmi ṣe fún àbúrò ẹ̀. Need I remind you that I'm your wife? I've been married to you for over 6 years. I am a working class woman. Ọ̀gá, inú ilé mi ni mo wà yìí. I graduated over 10 years ago. Àbúrò ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe matriculation ni. I am over 30. Àbúrò ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé 22 ni.
Oh God, ó ń get
Mo wà nílé ọkọ mi.
Ó wá ń bi mí pé kí lèmi ṣe fábúrò tiẹ̀, ọmọ ọdún mélòó?
N get it wrong.
No, wait! Ó ń bí ẹni tó jù pé kí ló ṣe fún ẹni tó kéré.
Yeah, mistake. Má get it.
Are you being serious at all?
Má get it wrong.
Really?
Mo fẹ́ mọ ibi tí mo ti máa pè.
Really?
Oh God. Òun get it wrong. No, babe, ní sùúrù. Òun get it wrong ni òun náà ni mo fẹ́ bá wí fún ẹ, mo kàn fẹ́ mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ni. You're getting it wrong now, babe. Àgbékalẹ̀ mi wrong nìyẹn o.
Ṣùgbọ́n dẹ̀ ti lọ báyìí, ṣé mi lè máa lọ?
Àbórí ẹ̀ gbálẹ̀ ni. Nǹkan ń ṣí ẹ ni. Ó fẹ́ máa lọ bó.
Ẹbẹ́ ti bá mi wí fún wọn already. Ẹ wo bọ́dẹ̀ máa jẹ́ kémi máa lọ jọ. Ẹ fi mí lẹ̀ jàre.
Mo dáhùn. Àwọn méjèèjì. What's wrong? Ah.
Tinú Adé ó máa lè díẹ̀ o. Oníhà, ṣé ọmọdé ni ẹnì? Sọ fún mi, ṣé tó bá ní kó tọwọ́ bọ̀ náà, ìwọ náà máa tọwọ́ bọ̀ náà? Tí bá sọ fún mi kó má take it easy pẹ̀lú ìyàwó ẹ̀gbọ́n, ṣé mo ní pé kó lọ nà ìyàwó ẹ̀? Mo ní kó lọ bú débi pé ẹ̀gbọ́n ẹ̀ máa gbọ́, ó máa wá lé ẹ kúrò nílé. Gbogbo àdé làwọn wa àwọn ọkùnrin wọn ò ní side àbúrò wọn, ìyàwó wọn náà máa side. Obìnrin náà nìwọ náà, tí wọn náà bá máa rí, o lè expect pé kọ́kọ́ ẹ̀ kó side àbúrò ẹ̀, ìwọ ló máa side. Kóró yẹn bàbá lè di wàhálà.
Fọlákẹ́, ṣé wọ́n ló ń sọ̀rọ̀ báyìí? Mo dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní inú ilé wa fún ẹ. You know that my wife, she just a green snake under the green grass. Ojú wọn kàn gentle ni. Wọ́n máa ń ní mi lára nulẹ̀ yẹn. Ẹ́ ó dẹ̀ mọ̀ bí gbogbo ẹ ṣe ń lọ, ọ̀rẹ́ mi jọ. Anyway, lílé tó tẹ̀lé mi kúrò lé ò máa ta. Ìgbà tó tẹ̀ sọ pé àwọn ò ní sanwó school mi mọ́. So, but ọ̀rẹ́ mi má ṣe báyìí fún mi.
Ọ̀rẹ́ dáadáa ni wá, ọ̀rẹ́ alálùbáríkà ni wá. Bọ̀rọ̀ tó wà nílẹ̀ ìfẹ́ lè dé. Ìwọ náà mọ̀ ọ̀rọ̀ fẹ́ǹsì mi tún jí. Anytime ló lè wọlé, bá a ṣe ń sọ̀rọ̀ ó lè ti máa bọ̀. Mi ṣáà lè máa béèrè pé, "Baby, when are you coming? When are you coming?" Ó mọ̀ ọ̀rọ̀ ọkùnrin, ó máa dàbí pé èèyàn ṣe ìranù ni. Wo mini flat dẹ̀ lọ́dọ̀ mi, room kan, pálọ̀ kan ni. Mi ṣáà lè ní pé kó máa sùn sórí chair ní sitting room. Àbí tèmi àti ọkọ mi bá wà lórí bẹ́ẹ̀ tá a bá ń ṣeré, àmọ́ sound tá a bá ń ṣe kókó kó máa dàbí pé èèyàn ń ṣèkà fún ẹ. Ah, má bínú, kò ní lè wọ, kò ní lè dúró síbí. Má ẹ́ mo ti gbọ́, má sọ mi eléyìí tó ń bẹ̀ mí, má jẹ́ káwọn èèyàn máa wò pé bóyá mo dájú.
Fọlákẹ́, jọ náà.
I'm a very nice person, I'm a good friend and you know. Má bínú, kò ní lè work. Má bínú ọ̀rẹ́ mi, mo love ẹ àmọ́ kò lè work. Mi ní kó máa lọ bọ̀, kò lè work, kò lè dúró síbí. Bóyá kó gbé box ẹ torí ó lè wọlé at any time.
So ó sọ fún mi pé kí n máa lọ, Fọlákẹ́. Ah, èmi máa ní.
Àwọn ìdá Yínká, Yínká,
Ẹ̀gbọ́n, ẹ ti ṣe tán.
Yínká, kí ló ń ṣe ẹ́? Bá ti gbọ́, bá ti gbọ́, máa kà mí lóhùn.
Ẹ̀gbọ́n mi. Ẹ má bínú, mo ń set wọn kan nulẹ̀ ni.
Yínká,
Bàbá.
gbà ATM card mi nìyẹn. Mo ní ₦50,000 nù ẹ̀, yọ 40,000 bẹ́ẹ̀ kó má dàbẹ̀ nípa àkáǹtì màá wà bẹ́ẹ̀ máa ṣòfìfò ṣó ń gẹ́tì sí mi. Àwọn káwọn ọ̀rẹ́ wọlé, àwọn ex girlfriend yẹn, àwọn pàdé àti ìwé kọ́ bá ti mo lé ní tí mo ní kó má wọ ibà mọ́ ẹ pọ̀ òun náà mi bẹ́ẹ̀ níbọ̀dì jà mọ́ bá gẹ́tì sí ní kó bá ẹ sóúnjẹ, ẹ máa jẹun, ẹ máa gé gbogbo nǹkan tó bá lè jẹ lóúnjẹ ní mímu, ẹ máa mú ní ₦40,000 yẹn.
Ẹ̀gbọ́n. 40 bay.
Tí máa ń bọ̀ kẹsẹ̀ mi máa kàn pé ẹ náwó sí mi lọ́rùn tí gbọ́ kí ni mo sọ́sìn, ẹ náwó sí mi lọ́rùn, máa fọ́ ní ṣùgbọ́n.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, kí n pa àwọn ọ̀rẹ́ mi wọlé, ká ṣáyé ẹ̀gbọ́n.
Oyin nǹkan kí ló fẹ́ sọ?
Ah, ṣe rí contract tẹ́ ń lọ yìí, ẹ gbọ́dọ̀ gbà. Ẹ ti gbà already because ẹ ti invest gan sórí contract. Ẹ mọ gbẹ́nu tẹ́ ti dín ni, ẹ mọ gba àwọn ọ̀gá ọ̀gá tó yẹ kẹ́ gbọ́n létí rí náà. Ẹ gbọ́dọ̀ gbà, ó confirm jù.
You are very stupid.
Sá.
The deal is done.
Ẹ ti gbà already.
Jẹ́ tó máa lọ.
Ẹ̀gbọ́n, kẹ́ tó lọ, nǹkan tó dáa ó fi àdúrà, èyí tí kò dáa náà ó fi àdúrà. Ẹ jẹ́ ká gbàdúrà kẹ́ tó lọ.
Nǹkan alábùkù ni ẹ. Oníkàkúnlẹ̀ ká máa gbàdúrà sí. Tó mọ iye mínísítà táwọn àti máa fi kúlà fún máa gbàdúrà yẹn. Tẹ́lẹ̀ bá débẹ̀ tó bá gbé kọ́ńtàtì yẹn fún kọ́. Akẹ́yìn tó máa lo gbọ́, see you soon.
Ọ̀tọ̀ ni, ayé ó pọ̀, kò sáyé.
Má bọ̀ mú o.
Ọ̀tọ̀ ni, ó máa ń pẹ́, ọjọ́ máa ń pẹ́, ẹ̀gbọ́n. Ọlọ́run fóònù dàbá lò.
Mr. Kọ́lápọ̀, congratulations. Congratulations.
Kí lẹ wí sí?
Congratulations.
Congratulations to me.
Bẹ́ẹ̀.
As in, ẹ kí mi congratulations.
Bẹ́ẹ̀, láàárín gbogbo ẹ̀yin tẹ́ submit proposal fún contract yẹn, ẹ̀yin ló award contract yẹn fún.
Ẹ ń wọ.
Ẹ̀yin ni.
Kọ́lápọ̀ ń sọ. Mo ní mi ni mo ní ká pé 1 billion, èmi ló máa mú, èmi máa submit proposal, wọn ní mú mi. Kò tí ṣẹlẹ̀ rí. Èmi Ah, Kọ́lápọ̀, I said it.
But ó máa a máa ní láti process ṣe àwọn processing kan. Ṣé yẹn yín so that I lè release upfront fún yín for the job.
Good of you guys, good of you, manager. Ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣe, mo dúpẹ́ jọ manager. Ṣe ẹ mọ kò tán síbẹ̀ o. Ṣé gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún mi yìí, ẹ wo obìnrin báyìí tó máa ṣe gbélé rẹ̀. Ẹ wo ọwọ́ mi ló kéré o, òun máa dé báyìí, ẹ má fọ, ẹ má pa mi, ṣe ti gbọ́, mo wà pẹ̀lú yín, ẹ ti gbọ́.
But company policy wa, ó máa take just 5 years láti jẹ́ kó lè process, kó lè release owó yẹn fún yín kẹ́ lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn.
Ẹ má fi mi understand dáadáa. Ẹni kó máa take ẹ máa àbí ẹ sorry, ẹ ṣe ẹ ní 5 years ṣé ẹ fẹ́ sọ pé 5 months wá ní 5 years, kò yé mi dáadáa.
5 years, that's ọdún 5. Just 5 years. It's just at the corner. Just 5 years.
Ṣé mi nìkan tẹ́ ń sọ ní 5 years? 5 years, ọdún 5. One, one, two, three, four, five. Ọdún 5, manager. Àbí why? Yes. Month lẹ bẹ ẹ ṣe mistake ni, month lẹ bẹ sọ, ẹ sọ pé.
Mr. Kọ́lápọ̀, I'm just telling you the truth. As soon as the 5 years ẹ máa ti pé, ó máa release upfront fún yẹn, máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Kí ni kò tẹ̀ sọ, manager jọ? Manager jọ tó lọ. Ẹ sọ wípé ẹ award contract fún mi sí. Ẹ wá ní pé after 5 years lẹ ṣe máa fún mi ní upfront payment. Àbí tí màá gbọ́ ìdàdà ṣé kò tẹ̀ mí nìyẹn? Ẹ jọ, manager, fẹ́ sọ̀kan fún yín tó lọ. Ṣèbí wọ́n máa ń sọ pé wọ́n máa fún yàn lẹ́ran kó jókòó ẹlẹ́nu. Kí ló tẹ̀yìn ojú ti ilẹ̀? Ẹ jọ, kí fàfihàn sọ pé tí bá kú ńkọ́?
Ah, ah, Mr. Kọ́lápọ̀, ṣẹ́yìn fẹ́ gbowó akẹ́lọ́ kú tẹ́lẹ̀ ni?
Mo lè kú síbẹ̀ yín bá mi sọ, mo lè kú báyìí báyìí àbí nǹkan tẹ̀ sọ yìí.
Ah, ah.
Àwọn nǹkan tó ṣe ń yé mi, mo ẹ máa tó bá yẹ pé ẹ stop manager, ẹ sọ percentage tẹ fẹ́ gbà lówó, ẹ sọ fún mi, máa fún mi, ṣe ti gbọ́. Ẹ jọ, bó jẹ́ 20, bó jẹ́ 30, máa fún mi mind.
It's not all about that. It's just kí ló tó ju ẹ ní sùúrù. Gbogbo táà sọ ìka tó díjú ká tó là 5 years ti pé ẹ dẹ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
Manager fọ̀rọ̀ lẹ̀, ah, manager tó máa fún yàn lẹ́nu máa ń jókòó ẹ lẹ̀ ẹ fún lẹ́lẹ̀ tó kún ẹ mú.
Mr. Kola, that's the policy of the organization. Mo fi pé ẹ máa ní láti ní sùúrù. Ìṣẹ́jú 5, ìṣẹ́jú mélòó lọ ọdún 5 fi ń pé?
Wọ́n tẹ̀lé mi débi, ah, wọ́n ti sè mí débi, wọ́n tẹ̀lé mi débi, wọ́n tẹ̀lé mi débi, ah.
Alpha
Wà, odidi màálù kan náà sè ni.
Àbí Alpha, kí ló ṣẹlẹ̀?
Ó ti fẹ́ ready now. Ẹ wọ́n fata sí àwọn ibi tó yẹ ká táwọ̀ ni.
Pẹ́ jù náà.
Ṣé kí tẹ́gbọ́n mi bá dé báyìí, owó dé. Ṣé fàájì lẹ́ ń ṣe? Fàájì kọ́ lẹ́ ń ṣe. Tẹ́gbọ́n mi bá dé, owó dé ni. Ẹ ẹ̀gbọ́n mi dé, owó dé.
Ẹ number one.
Ẹ̀gbọ́n mi. Bá mi kọ́ sà.
Ọ̀ méjì fẹ́yàn kan.
Ẹ bá mi èlò, ẹ bá mi èlò.
Bá mi, Akínyìn rẹ̀.
Ẹ ra sà, ẹ káàsán.
Àmọ́ àwọn ẹ̀gbọ́n pé tébù tún empty.
Ẹ̀gbọ́n ẹlẹ́kan set tán látòkè délẹ̀ yìí.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ó sì kú nílé o.
Ẹ ra sà.
Eléyìí gbogbo ẹ̀kọ́ lélẹ̀ o, 40K ẹ̀kọ́ lélẹ̀ o.
Nǹkan fẹsẹ̀ rẹ̀ fún mọ̀ ṣé kò ṣe 40,000 ẹ lẹ́fẹ̀ẹ́ lágbo kọ́ tẹ̀lé sílẹ̀ lẹ̀?
Sá. Ah, ẹ̀gbọ́n, ewénu lẹ ewénu kọ́ 40 bí ẹ lánàá. Ẹ wò pó kéré àbí pó empty.
Nǹkan ọ̀hún jẹ́ kó yé mi pé 10,000 ló kó lákàtì ní báyìí.
No, ah, 10,000 báwo ẹ̀gbọ́n? 10,000 ẹ̀gbọ́n mo ti wọnú ẹ̀.
Ah!
Ex mi tẹ́ni pé kí n pè yẹn Mariam, òun ń ṣe fried rice.
Ah!
Ẹ̀gbọ́n 20 bèèrè lówó mi lọ́wọ́ ilé ni o.
Máa fún ẹ sá.
Kò ní yẹ, kò ní yẹ fún fún
Kí ló dé? À ń bá yín yọ̀ ni. Orí yín lókun là ń bá yín fa yín káyọ̀ lẹ́ ń ṣe ń bíbá yìí. Ẹ má ṣe pé o ẹ̀gbọ́n.
tó sọ ma yẹ ṣubú ní o.
Ah,
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan sọmọ tó ṣẹlẹ̀, ọ̀ fún mi contract tó ti gbẹ, wọ́n ti wà fún mi ọdún 5.
ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọdún 5 years.
One, two, three, four, five, six, seven, 5 years.
Àbí 5 days. Ah! Mo fún yín.
Máa mú kiri mọ́ o, máa mú kiri mọ́ o, máa mú kiri mọ́ o. Kò sí Yínká, Yínká, ìdíkọ̀ bọ́tà, ìdíkọ̀ bọ́tà.
Wàhálà bọ̀ ẹ̀gbọ́n, ẹ fà bàbá, ẹ fà àwọn lílẹ̀, ẹ fà àwọn lílẹ̀ kò ń ṣe, ẹ jẹ́ ká fi fàájì ká fi pàrònú rẹ̀ torí ìrònú gidi lélẹ̀.
Ayé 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 Yínká, Yínká, máa ó jẹ́.
Àṣé lóòótọ́ ni pé nǹkan tí yóò bá gbìn nílé ayé nìyẹn máa ká. Ah.
Ẹ kú lé o.
Ah, ẹ káàbọ̀, sweetheart.
Ẹ kú lé.
Báwo ni díẹ̀?
Ah ah. Kí ló ṣe tó ń ké?
Mi ò kéde.
Ah, omi kọ́ ni mò ń rí tó ń lẹ́sẹ̀ lójú ni.
I'm fine. It's nothing. I'm okay. Really, I'm fine.
Baby,
Mm-hmm.
àwọn àgbà ní wọ́n ní iye kan alábàáhùn kò ju méjì lọ.
Mm.
Kò síyàn méjì tó yẹ kó fi ọ̀rọ̀ ẹ lọ. Anything tó bá ń dùn ẹ́ lọ́kàn ju èmi lọ. Wá gbọ́, tó bá jẹ́ pé èmi gangan ni mo ṣe nǹkan tó ń dùn ẹ́, máa dọ̀bálẹ̀ máa bẹ̀ ẹ́.
No, no, darling. Ẹ ṣe mí. Okay, I'm just thinking about some things, so it's nothing really. So, baby love, I know you'll be hungry by now.
And mo tiẹ̀ dáná látàárọ̀, you understand? Mi ò mọ̀ pé mo máa tètè dé. Let me quickly go and fetch something for you.
Ebi ti báwo, ebi ò pa mí, fọwọ́ ebi fọwọ́ oúnjẹ sílẹ̀ for now. Ṣorí kan tó ń ṣe é gangan, òun nìkan tí mi fẹ́ mọ̀. Ẹ ìwọ tí mo mọ̀ kọ́ ni wọ́n tó yẹ pé tí bá wọnú ilé, ó ní bó ṣe máa kí mi, tó máa ya mọ́ mi, tó máa ṣe everything. Orí ìjókòó tí mo ti bá ẹ náà ló ṣe wà.
Baby love, there's nothing. Ah, honestly, kò sí kankan tó ṣe mí. Don't worry, I'm very fine. Don't worry.
You sure?
Yes, love. I love you so much.
And I love you too.
All right, darling. In that case, then, hold on. I'll be right back, okay? I'll be right back.
Okay.
Maybe.
Ohun gbogbo ló lérè o, gbogbo apáta la ó kẹsàn ìwà o. Ohun tá a bá jẹ là ń ṣu, ọ̀kẹ́rẹ́ tó jẹ yìí ó fi ṣu wá.
Ọ̀tọ̀ lélẹ̀ tí mò ń bá bọ̀, ọ̀tọ̀ lélẹ̀ tí mo tún wá bá.
Òwe iṣu jẹ́ sọ̀rọ̀ pọ́nmọdún ó jìnnà. Ẹ̀san kò gbóògùn o, ó ti di dandan ẹ̀san akẹ́sàn.
Ah, kí ọkọ mi, kí lẹ̀ ń ṣe? Fẹ́ dáná fún sweetheart mi.
Ojú yín fọ́. Àti inú adé ọtí inú ẹran àbí kí náà pé ẹ. Ṣé ojú ẹ fọ́? O ò ríran pé oúnjẹ tí mo fẹ́ sè fún bọ́dà mi lélẹ́yìí. Wá dé ìsìn sọ pé tẹ́tí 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 alábòsí àbòsí náà ládé bá ń bẹ̀. Àbòsí la bá ń bẹ̀. Orí mi tí mò ń dáná sí ó tún ya inú ẹbí tó rí bí ilẹ̀kùn abógundé yẹn ní tẹ́tí tán tó ti tà mí. Ojú ayé náà dẹ̀ ni gbogbo ẹ̀ ẹ̀rí ẹlẹ́sẹ̀ dàgbòrú wẹ́sẹ̀.
Bọ́ àǹtí Bímpé, kí ni mo ṣe fún yín tó tẹ́ fi ń ṣe báyìí fún mi?
Jẹ́ kó rí ẹ pé má tọwọ́ bọ̀ mí lẹ́nu o. Má yẹ kí n bínú sí ẹ. Má yẹ kí n lose temper mi. Jẹ́ kó rí ẹ pé kí ló tó ń bẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo sọ fún ẹ pé mo fẹ́ dáná fún brọ́dà mi, ẹ̀gbọ́n mi. Ṣe bẹ́ẹ̀ gbọ́n mi ló ń pè ní sweetheart ẹ? Àwọn ni mo fẹ́ dáná fún. Ṣótán. So kò kẹsẹ̀ lẹ́sẹ̀ ó ṣe bọ́ síta.
Ṣe àdúpẹ́.
Ṣé wàá pa? Ẹ ti yájú oúnjẹ yín tán ni.
Ah, oúnjẹ mi kẹ̀, bọ̀dá mi máa dáná fún. Oúnjẹ tí mo sè fún bọ́dà mi máa ní. Nígbà tó bá dé láti ibi iṣẹ́, á rí nǹkan jẹ.
Ẹ ṣe oúnjẹ fẹ́ gbọ́n yín. Oúnjẹ ni mo fẹ́ ṣe yìí, ẹ̀wà ló máa ń jẹ lénìí.
Nígbà tẹ́ ẹ̀ dẹ̀ dáná látàárọ̀, tẹ̀sùn kalẹ̀ rẹpẹtẹ sílẹ̀, mo dẹ̀ wọ́n pé kí n dáná fún bọ̀dá mi. Àbí ṣó bad ni?
But ọkọ mi ni, kí ló dé tẹ̀ ń ṣe oúnjẹ?
Ọkọ yín bọ̀dá tèmi ni, wọ́n dédé láti ibi iṣẹ́ kọ́ máa rí oúnjẹ jẹ.
Ọkọ yìí dé, mo ṣe.
Ẹ kí nìkan tẹ̀ ń sọ gan? Àtẹ̀wà àti jollof rice àtàmàlà, ṣebí kọ́ ti jẹun ni? Ah, kò matter. Ẹ sùn kalẹ̀ látàárọ̀, ẹ ṣe kọ́kọ́ náà, mo dẹ̀ ti ṣe nìyẹn. So ẹ lè join wa tó bá fẹ́ join wa. A máa sọ̀rọ̀ later.
Ọlọ́run ṣàánú mi, wàhálà lélẹ́yìí. Àbí kí ni gbogbo jàtijàti báyìí nínú ilé ọkọ mi? Ha! Kí ni gbogbo ilé báyìí wọ̀ lọ́hùn? Ha! Dáhùn. Hey! Kí rè báyìí?
Àǹtí Bímpé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ dáríjì mi. Mi ì mọ̀ nǹkan tí mo ṣe fún yín, anything tí ì bá jẹ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́.
Jọjọjọ bó ṣe sọ̀rọ̀. Ẹ má bẹ̀ mí o ìyá, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí lẹ́bi, ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ ìyá, ayé ò ní bẹ̀ yín o, ayé ò ní bẹ̀ yín o, kẹ́ tó kó sínú aṣọ eégún tanátaná. Má bẹ̀ mí rárá, ṣùgbọ́n kó lọ bẹ́lẹ̀ dá ẹ.
Ah, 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 ah. Ẹ wá, ẹ wá, kí ló ṣe ẹ̀yin méjèèjì every day tẹ́ ń pariwo láì ṣòro ogun? Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá mi, ìyàwó yín ni kẹ́ bá sọ̀rọ̀, ìyàwó yín yóò sì tẹ́ gbé wálé ni kẹ́ bá sọ̀rọ̀, torí sì wọ́n kó sínú aṣọ eégún, wọ́n fẹsẹ̀ dàgbòrú sí wọ́n wá bá mi kíchìn sí pé àwọn fẹ́ dáná oúnjẹ fún yín, láì ṣe pójú wọn fọ́, wọn rí pé mo ti ń fọ yín tí mo fẹ́ prepare oúnjẹ fún yín. Àwọn ni kẹ́ bá sọ̀rọ̀ o. Mo fẹ́ dáná fún yín níjà ewu nǹkan tẹ̀ bí yẹn lọ.
Wọ́n yẹn máa ṣe fún mi ò dára.
It's okay. It's okay. O ní láti take it easy. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé ẹni tí èèyàn bá ń bá nájà nìyẹn máa ń wò, èèyàn kì í wo ariwo ọjà. Are you getting me? Tèmi ni kò máa wò.
Okay then.
And o ní láti mọ̀ pé ara àwọn nǹkan tí èèyàn máa ń pass through nílé ọkọ òun náà ló ń rí. Ó ti àmúmọ́ra títí ẹ, òun ló máa jẹ́ kó la ogun yẹn já. Ó ti yẹn sìn. Máa try láti find out nǹkan tí ó ṣẹlẹ̀ tó fi ń ṣe báyìí sí ẹ. But o ní láti take it easy.
Kò ní gbàgbọ́ pé mi ò ní ever disappointed. Are you getting me?
All right there.
Please don't always be crying. It's always giving me an headache. You know I love you, right?
I know you love me.
Ọ̀rẹ́ nílé, bó wà ìkà tán tó ròkun tó ọ̀sà. Bó fẹ́ bó kọ̀, ẹ̀san wá ké lórí rẹ̀. Ẹ̀san wá ké.
Uh-uh. Àǹtí Bímpé, kí ló dé tẹ́ fi change TV yẹn láì gba permission lọ́wọ́ mi? Kí ló dé náà?
Ah ah. Hey, ẹ wá gbà mí. Wetin Musa no go see for gate. So, ó mì pé mo ní láti take permission lọ́wọ́ ẹ̀ kí n tó change television sí channel tó bá wù mí nínú ilé brother mi. Ah ah. Àbí o ti gbà pé ẹ̀gbọ́n mi ló ra television tí wọ́n jókòó sí tó ń wò ni?
Ṣọ́rọ̀ yìí ni àbí mi? Kí ni mo ṣe fún yín gangan? Kí ló dé tẹ́ kí fẹ́ rí ìmí mi láàtọ̀nà?
Kò ṣe. Mi ò kì í fẹ́ rí mi ẹ̀ látàn torí pé mi ẹ̀ ò dáa. Mi ò kì í fẹ́ rí mi ẹ̀ látàn torí pé kọ́lọ̀ mi ẹ̀ kò dáa. Mi ò kì í fẹ́ rí mi ẹ̀ látàn torí pé orí mi ẹ̀ kò dáa rárá. Jọ dìde, mo fẹ́ na ẹsẹ̀ nílé bọ́dà mi. Kúrò, má jẹ́ kí inú bí mi, dìde, mo fẹ́ na ẹsẹ̀ nílé bọ́dà mi.
Àǹtí Bímpé, èmi
Mo ní kó dìde. Ah, ó bó ni bọ́dà mi ti ń yàwó wèrè tán fẹ́ wálé yìí o. Irú ìyàwó lórí burúkú wo ni bọ́dà mi wá fẹ́ wá sílé yìí torí ah. Kó sì jáde jàre. Ó dẹ̀ wá jókòó kalẹ̀, ó ṣe bí èèyàn gidi. Jẹ́ kí n fún ní volume. Ó náà máa kàrí.
Fọlákẹ́, wo, mo máa kúrò nínú ilé ẹ̀ ni. Ó ti sú mi, mo máa kúrò ní.
Tinuade, please stop crying. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Ìwọ dẹ̀ ló lọ sọ́yọ́ tó tọ̀yọ́ bọ̀. Ṣé wàá ti torí pé àbúrò ọkọ ẹ̀ ń fún ẹ ní ó ń fúngun mọ́ ẹnu lẹ́sìn wàá sọ pé òfin ọkọ ẹ̀ mo fẹ́ leave marriage ẹ̀? Èmi ò bá sọ pé ẹkún tó ń sun yìí kọ́ ni next step. I will advise you ń pé kó o pe àbúrò ọkọ ẹ̀. You guys should sit together and rub mind together. Maybe ó ní nǹkan tó ń ṣe fún tí ò like.
Mo ti pè wọ́n severally pé kí lẹ̀ṣẹ̀ tí mo ṣe fún wọn gangan tó fi fara ní mí nínú ilé ọkọ mi. Àwọn kan máa ṣépè fún mi, ṣépè fún mi lójoojúmọ́, ìpè yìí ti pọ̀ jù, ìpè yìí pọ̀, ọ̀rẹ́ mi.
Èpè. Nígbà tó ń ṣe pọ́n wá láti Ìjẹ̀bú. Tinúadé, sórí nǹkan tó dáa, ó ń fẹ́ àdúrà. Èyí tó dẹ̀kù díẹ̀ káàtó náà, ó ń fẹ́ àdúrà. Èmi ò bá ní pé tó o bá mind kí n fẹ́ ní nọ́mbà pásítọ̀ mi, kó pè wọ́n, kó explain fún wọn. Mo mọ̀ pé Ọlọ́run á gbàdúrà ẹ̀. Please, ṣé gbogbo nǹkan tó ń ṣe yìí ò ní ìdẹ̀? Ilé tó ń sunkún bí ọmọdé.
Ọ̀rẹ́ mi, kò í sí ọkọ ní mi lára ni.
Ṣé ya pẹ̀lẹ́, sorry. You know I love you.
Èmi Ọlọ́run ṣe àdúpẹ́pẹ́ gbàdúrà wa, Jésù agbára wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jésù, ẹ kí hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Jésù lógo. Arábìnrin Tinúadé.
Yes, sir.
Ṣé rí gbogbo nǹkan tẹ̀ ń là kọjá nílé ọkọ yìí, gbogbo ogun tó ń jà yín bẹ̀ yìí, gẹ́gẹ́ bá a ṣe fi hàn mí. Ẹlẹ́dàá ẹnìkan tẹ́ ẹ ti ṣẹ̀ rí, òun ló ń jà o.
Èmi gan mọ̀ pé mo ṣe èèyàn kan. Mo ṣẹ̀ wọ́n, mo ṣe ẹlẹ́dàá wọn gan-an ni. Ha, mo ṣẹ̀ wọ́n o, pásítọ̀.
Ẹ wá rí, ṣe rí níbi tọ́rọ̀ dédé yìí, ẹ ní láti lọ bẹ ẹni yẹn ni, torí pé ó tilẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ìwọ̀nba nìbínú tiẹ̀, àmọ́ ó ti fi ọ̀rọ̀ yìí tó àwọn kan létí tán dẹ̀ ti pinnu pé àwọn máa gbé ọ̀rọ̀ yìí rù gbágbáágbá ni bí ẹni gbàgbá ọtí. Tán ti wá dúró gẹ́gẹ́ bí agbọ̀ràndùn. Àwọn gan-an ló ń ṣokùnfà gbogbo ogun yìí o. Àmọ́ síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ohun tí ẹ̀mí Ọlọ́run fi yé mi ni pé tẹ́ bá ti lè lọ bẹ̀ẹ́, tó dẹ̀ yọ́nú sí yín, tó lóun tó lanu sọ pé òun dáríjì yín, ọ̀rọ̀ yìí ti lójútùú nìyẹn o.
Ẹni tá à ń sọ yìí sà, mi ò rò pé ó lè dáríjì mi o. Torí gbogbo àwọn nǹkan tí mo ṣe fún wọn, ó burú gan ni o.
Arábìnrin Tinúadé, ẹ bá má tún sọ̀rọ̀ lọ sẹ́yìn. Ṣe bá dúrà la ṣẹ̀ṣẹ̀ gbà tán yìí?
Ẹ ò nígbàgbọ́ pé Ọlọ́run tó ń fi àṣírí ọ̀rọ̀ hàn ni, ẹ mọ̀ pé ọ̀nà ojútùú ẹ̀ ló ń fi hàn nìyẹn. Ah, you need to have faith in God. Àbọ̀rọ̀ mi ò yé yín? You must have faith in God. Ẹ̀yin ò rántí pé Bíbélì jẹ́ kó yé wa pé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, òun á ṣe é fún wa. The Bible says, what things soever ye desire when ye pray, believe that you receive them and you shall have them. A ti fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run. Èmi nígbàgbọ́ pé tẹ́ bá lọ bá tẹ́ dẹ̀ bẹ́ẹ̀ àgbọ̀, pàápàá jùlọ a máa tẹ̀síwájú pẹ̀lú àdúrà ni. Torí pé ẹ ní lọ lásán. A máa fi ọ̀rọ̀ yìí síwájú Ọlọ́run. Àárọ̀ ẹ̀mí Ọlọ́run kí ó lọ síwájú yín débi pé ní nígbà tẹ́ ẹ bá máa fi dọ́dọ̀ ẹ̀ láti bẹ̀ẹ́, ẹ̀mí Ọlọ́run á ti bá a sọ̀rọ̀. Èmi dẹ̀ nígbàgbọ́ pé a gbọ́.
Àmín o.
Ẹ mọ̀ ní tá a ṣe báyìí. Ẹ jẹ́ àtẹ̀síwájú pẹ̀lú àdúrà.
Okay, sir.
Ẹ kúnlẹ̀.
Ẹ kú ìjókòó sáà o.
Àǹtí Tinú. Ṣé wàá pa? Kí ló dé tẹ̀ ń kúnlẹ̀ fún mi? Ẹ kújọ́ mẹ́ta.
Dáríjì mi, mo ṣẹ̀ yín, mo ṣẹ̀ ẹlẹ́dàá yín, ẹ jọ̀ọ́ máa. Ẹ jọ̀ọ́.
Kò yé mi o.
Bí èmi náà ṣe rí nìyẹn. Wọ́n ṣáà insist pé wọ́n láti yẹ pé ó ṣẹ̀.
Ṣẹ̀ mí? Ó ṣẹ̀ mí.
Ah, mo ṣẹ̀ yín, mo ṣẹ̀ ẹlẹ́dàá yín. Bẹ́ẹ̀ ni.
I don't know.
Ẹ sà, kò yé mi nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Ẹ má jẹ́ ká tanra wa. Arábìnrin yìí ṣẹ̀ yín. Kódà ó ṣẹlẹ́dàá yín o.
Ẹ kí ni nǹkan tó ṣe? Ẹ sọ, bí ìyàwó mi ló wà lórí ìjókòó yìí.
Àbí? Ó ṣẹ̀ mí.
Ẹ rí dájúdájú, ó ní ọjọ́ kan tí arábìnrin yìí gba omijé lójú yín. Tẹ́ bá ronú sí jinlẹ̀, ẹ rántí dáadáa.
Tinúadé, gbogbo bó ṣe ń bà mí nínú jẹ́ yìí náà ò ní dùn o. Tí mi dẹ̀rù bírú Tinúadé, tí mi ní kó má nísinmi, tí mi ní kó má láyọ̀. Ò ní mo jókòó ìdùnnú láyé ilé ọkọ Tinúadé tó rò òfin mi lọ́kàn balẹ̀, ò ní ní fọkàn balẹ̀ o. Ah, Tinúadé ò máa kó ní tiẹ̀ o. Ètò àbá nínú jẹ́ tí ò ní jẹ́ kó ní ayọ̀, ó máa pàdé o. Ah, Tinúadé, ibi tó bá pè ní ibùjókòó bá ibi ìbànújẹ́ ló máa jẹ́ fún ẹ o. Bó ṣe jẹ́ kí n nísinmi tó jẹ́ kí inú mi dùn yìí, ò ní nísinmi ní ò ní dùn, ò ní láyọ̀ o. Ò ní mọ nǹkan tó ń pè láyọ̀ ìgbéyàwó Tinúadé. Ọmọ yìí ní mi lára, ọmọ yìí ní mi lára.
Well, èmi kàn inú mi bàjẹ́ gan lọ́jọ́ yẹn ni mo ṣe sunkún tèmi. Àmọ́ èmi ti fi sí pé bóyá ọmọdé ló ń ṣe wọ́n. Táwọn náà bá lọ ilé ọkọ wọn á understand. Inú mi dẹ̀ dùn kan ti lọ ilé ọkọ ń sìn. Àbí báwo wá ni? Èmi ò bínú sí nǹkan tó ń ṣe. Èmi kàn omi yẹn kàn jábọ́ lójú tèmi. Èmi kàn feel bad níjọ́ yẹn tèmi ni. And that was all about.
Ẹ wá rí ìdí nìyẹn tó fi yẹ kí àwa tí a bá ti bínú tàbí tí nǹkan bá ń dùn wá lọ́kàn, a gbọ́dọ̀ kíyèsí irú ọ̀rọ̀ wo ló jáde láti ẹnu wa ní àkókò yẹn, torí pé àmọ́rú áńgẹ́lì tó ń kọjá lọ ní wákàtí náà, ìmí à ṣàmí, ìmí à sì ṣàmí sọ̀rọ̀ lọ́jọ́ yẹn lọ́hùn-ún tí ẹ̀yin ń sunkún. Ọ̀rọ̀ tó tẹnu yín jáde yẹn, áńgẹ́lì tó gbàbẹ̀ kọjá ní wákàtí yẹn, àmì ló ṣe sọ̀rọ̀ lọ́jọ́ náà. Òun láyé ẹ̀ fi dà bó ṣe dà yìí nílé ọkọ.
Ah, baby.
Kódà ìyàtọ̀ rí ń bẹ̀ ó lé nílọ́po mẹ́ta ohun tó ju ti yín rí nílé ọkọ.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ. Ẹ pẹ̀lẹ́.
Bó ṣe lọ ṣe sọ yẹn, ṣàdáríjì mi. Ọ̀dà mi bá mi bẹ̀ wọ́n, kó dáríjì mi.
Ah, baby, mi bínú. Ìlọ́po mẹ́ta.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Yeah, but that's fine.
I won't even pray for anyone to experience what I went through. Ká má ṣe wá sọ ìlọ́po mẹ́ta, ìyẹn pọ̀ o.
No. Tó bá rí ìlọ́po mẹ́ta is fine. Yes, because yeah, ó kọ́ unfortunate pé ó learn in a hard way ni. But it's alright, it's okay.
Ẹ kò sàsí, kò ṣe àbí ẹ gbọ́ pé ìyàwó mi jáde síta ó lọ ṣe oògùn sí ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ò tẹ nọ́ọ̀sẹ̀ síta pé kí tiẹ̀ lè bàjẹ́.
Irọ́ o.
Àmọ́ ẹ rí bí. Tí ẹ kò bá súre fún arábìnrin yìí, èyí tó ń ṣẹlẹ̀ sí ní ìlọ́po mẹ́ta yẹn kékeré ni o. Ó dẹ̀ ṣe wà yẹn, tẹ́ ẹ bá súre fún. Ájò ìtànsọ yìí lọ o. Ìdí rèé tá a fi máa ń sọ fún àwa òbí àti àwa tá a bá tilẹ̀ sọ pé a wà lẹ́dọ̀ ẹ̀gbọ́n wa lọ́kùnrin tó dẹ̀ ti fẹ́yàwó, a gbọ́dọ̀ kíyèsára bá a bá ṣe ń ṣe ìyàwó yẹn, torí pé ìyàwó yẹn náà ẹ̀dá kan ló dà. A máa gùn wọ́n gàṣàgàṣà bíi pé wọ́n já mọ́ nǹkan kan. A máa wò pé ẹnìkan ò dẹ̀jẹ̀ láwọn náà lórí. A máa sọ̀rọ̀ sí wọn tàbí ká tilẹ̀ máa hu àwọn ìwà kan sí wọn tó máa mú wọn ronú ibi tí wọ́n ti jáde wá. Láà máa gbàgbé òun náà lẹ́lẹ́dàá tiẹ̀.
Wo jọ torí Ọlọ́run, nítàrúwẹ̀ bá mi súre fún. Jọ ṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà, ẹ máa ṣọ́ra yín, ẹnu yín mú, ẹni tó fẹ́ yẹn, ẹ zip ẹ̀ díẹ̀.
Gbogbo èyí tó ń sọ yìí ló jẹ́ kó hàn pé òun bínú. Ó kàn ń sọ pé ò bínú ni.
Ọkọ mi, ọkọ mi,
But it's okay, jọ torí Ọlọ́run. Nígbà tó ti ń sọ̀rọ̀ sí báyìí, ó bínú.
ọkọ mi, mi tí ẹ wá bínú mọ́.
Mọ́mì wa, ẹ jẹ́ ká máa rántí pé Bíbélì jẹ́ kó yé wa pé àwa lè bínú, ṣùgbọ́n a kò gbọ́dọ̀ ṣẹ̀. A kò sì gbọ́dọ̀ jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá
Kó wọ̀ bá
Ó wọ̀,
ìbínú wa.
ìbínú wa, bẹ́ẹ̀ ni sà.
bẹ́ẹ̀ ni.
Nítorí náà, ẹ jọ̀wọ́, ẹ fọwọ́ wọ́nú, ẹ dáríjì wọn kí ẹ dẹ̀ súre fún wọn.
Ẹ pẹ̀lẹ́.
Jọ súre fún. Jọ.
Ẹ ní dààmú ilé ọkọ, ẹ ní rí wàhálà o.
Àmín.
Lágbára ẹlẹ́dàá mi báyìí, Ọlọ́run ò ní jẹ́ kí n jẹ́ kí ẹ rí nǹkan tó máa gbé yín kúrò nílé ọkọ dépò tẹ máa padà wá sílé ọkọ ti tèmi o. Lágbára Ọlọ́run.
Àmín o.
Ó tiẹ̀ lè wá.
Àfi kẹ́ wá kí wa lásán.
Àmín o.
Kẹ́ dẹ̀ padà ń jọ́ yẹn náà.
Àmín.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé Olúwa lọ́wọ́. Àdúrà. Bàbá, ní orúkọ Jésù.
Bó ṣe eré wàá bá o. Bó dẹ̀ ṣe eré wàá bá o. Ohun gbogbo ló lérè o, gbogbo apáta la ó kẹsàn ìwà o. Ohun tá a bá jẹ là ń ṣu, ọ̀kẹ́rẹ́ tó jẹ yìí ó fi ṣu á. Òwe èbù iṣu jẹ́, sọ̀rọ̀ pamọ́dún ó jìnnà. Ẹ̀san kò gbóògùn o, ó ti di dandan ẹ̀san wá ké. Ẹ̀san wá ké o. Ṣeré, bó ṣeré o. Gbogbo ẹ̀ la máa bá.